Síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù.
Tó wọ́n ní bí iṣẹ́ bá ti yá, iṣẹ́ ti yá náà nìyẹn.
Ó yá nìyẹn o.
Ẹ̀yin olólùfẹ́, a ti rò pé táago 2 bá ti lù ń bí, àfi ká bẹ̀rẹ̀. Tá bá ní ká dúró de àwọn tí ò tí ì dé, ó máa kó bá àwọn tó ti dé. Òun náà la ṣe rò pé gbogbo bí a bá ṣe bẹ̀rẹ̀, gbogbo àwọn tó bá ń padà wọlé sínú fámìlì, á máa bára wa lẹ́nu ẹ̀, á máa bára wa lẹ́nu ẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀ ya, ẹ̀já àwọn èèyàn mọ̀pá ti dé sórí ètò.
Ẹ àkí gbogbo ilé pátápátá o. Lẹ́ẹ̀kan sí àkí wa pé ẹ káàárọ̀, bẹ́ẹ̀ ni ẹ káàsán. Apá tó wá bọ́ sáwọ́ ọ àkí pé ẹ káalẹ́ o. Lọ́dọ̀ tí wọ́n àwọn àkí pé ẹ káàsán o láti ilẹ̀ agodo wa níbí. Adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba òkè tó ti jẹ́ ká tún rí ọjọ́ tòní. Bó ti jẹ́ pé Jímọ̀ lónìí, òní Friday, káàkiri gbogbo ẹ̀yin mùmínà o àti àwa mùmínà pátápátá pé a kú ọjọ́ Jímọ̀ ọjọ́ tòní o.
Jímọ̀ olóyin.
Jímọ̀ olóyin, àwa mùmínì, àwa mùmínà òdodo, à ń kíra wa pé a kú Jímọ̀ olóyin. Àtún à ń kíra wa pé a kú ọjọ́ tòní torí ọjọ́ òní ló parí oṣù August. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tí kò bá wa nínú sàárè. Àwa fi apá bí à ń kí gbogbo wa pátápátá pé ẹ káàbọ̀ sí orí ètò yìí, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọlágbájú tó gbé wọn sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín, ẹ mọ̀ pé ìpolówó kan bẹ́ẹ̀ tá à ń ṣe fún yín látànà, òun náà ni no láti jẹta tiẹ̀ ni.
Láti jẹta láti bẹ̀rẹ̀.
Òun náà ni ọ̀rọ̀ bàbá Òkìkí, Òkìkí Ìbà, Òkìkí Adétúnjì. Àwọn ni a sọ fún yín pé wọ́n jẹ́ oníṣègùn ìbílẹ̀ tí wọ́n wá kí wa ní rédíò wa ń jọ kan báyìí. Ṣùgbọ́n látàrí àwọn kankan tí wọ́n sọ fún wa pé ewé ṣì ń bẹ, egbò wà o. Wọ́n dẹ̀ ní ewé àti egbò tọ́lọ́run dá fún ìtọ́jú gbogbo èèyàn òlọ́lọ́run dá fún. Ìdí nìyẹn tí gbogbo èèyàn fi sọ pé tó bá ti rí bẹ́ẹ̀, ká gbé bàbá padà wá sórí ètò. Bàbá wa ṣàlàyé pé ìtàn fẹ́ bá yín sọ ni pé gbogbo nǹkan tó bá ti dàbí ìṣòro tó jẹ́ mọ́ spiritual problem, ogun kan ló yọ yín lẹ́nu ni, bóyá lórí ọmọ ni, bóyá lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́, gbogbo tó bá ti dàbí ìṣòro tó wà lọ́kàn yín, ẹ gbìyànjú ẹ pé bàbá Òkìkí, Òkìkí Ifá Adétúnjì. Ẹ jẹ́ ká bá yín sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan péré. Fóònù nọ́mbà wọn dẹ̀ ti wà ń bẹ̀. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n, ẹ ṣàlàyé tó bá ń ṣe yín fún wọn. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ojúmọ́ níbi tẹ́ ẹ̀ ti ń wò mí, ẹ̀ka àṣán níbi tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi, ẹ̀ka alẹ́lẹ́ níbi tẹ́ ẹ̀ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, èmi ni olóyè Adétúnjì Òkìkí Ifá Ifádámiláre, aṣíwájú awo ìṣẹ̀ṣe ti ìlú Ọ̀yọ́ Aláàfin, atáyéṣe ògbóni ìgbà wáṣẹ̀ ẹ ti àgbáyé. Láṣẹ Elédùmarè, ibi ò ní ṣẹlẹ̀ sí ọ. Ẹni ogun kógun tó bá ń jọ̀ ọ́ lórí ẹbí ẹ, lórí ará rẹ, pé olóyè Òkìkí Ifá, aṣíwájú awo ìṣẹ̀ṣe, 08068123231, 08068123231, 08068123231. WhatsApp number mi náà nu. Ibi kò ní ṣẹlẹ̀ sí ẹ, tẹ̀bí tará rẹ̀.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo yín lólùfẹ́ wa, nọ́mbà wọn náà ti pè yẹn, ẹ̀yin ẹ̀ kàn gbìyànjú ẹ pè wọ́n kí ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá ti wà lórí ìlà, ẹ tètè bá wa fọkọ ránṣẹ́. Lásìkò tẹ́ ń fọkọ ránṣẹ́ yẹn, àwọn nǹkan tí a gbé wá fún yín, a máa fi yẹn yànnà náà sórí ètò. Kí ni nǹkan tá a gbé wá? Òun náà ni pé interview kan bẹ tí ó jẹ́ pé kò tí ì pẹ́ púpọ̀ tí bàbá Mohbad tó ti tú àwọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lórí fámìlì Wùmí. Ó wá jẹ́ kọ́rọ̀ náà yà mí lẹ́nu pé ah, ó ṣe á jẹ́ pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni, ojúmọ́ kan ọ̀rọ̀ kan, ojúmọ́ kan ìṣẹ̀lẹ̀ kan.
Ó sì jẹ́ pé ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn. Ẹ jẹ́ àjọ fòye gbé, kájọ fòye digest. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Mohbad ní lára àwọn ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ tó ya àwọn lẹ́nu jù láyé, wọ́n lòun ní pé ǹjẹ́ ẹ mọ̀ pé bí àwọn Wùmí ò pé àwọn ríjọ Mohbad ti kú, àbí téèyàn bá fi ọmọ fúnra wọn, kápẹ́ tòótọ́ léèyàn fọmọ fúnra wọn pé kán fẹ́ra wọn, ṣé tí ọkọ bá kú kò yẹ kẹ́ bí ìyàwó bá ẹbí ọkọ kẹ́dùn? Wọ́n ní tán rí nǹkan tí ìjókòó náà wà rántí pé ẹ̀dùn náà èèyàn kan báyìí ò pé àwọn.
Nígbà wọn fọmọ fúnra wọn.
Nígbà jẹ́ pé àníyàn tí wọ́n fi tán fi fẹ́ ọmọ ó yàtọ̀.
Wọn àfẹ́ mọ́ fúnra wọn.
Bàbá ló rò pé wọ́n fẹ́ yàwó, àwọn tìyàwó ò rí pé wọ́n fẹ́ kọ.
Àpò ọ̀fẹ́.
Àwọn kan rí pé àwọn ń dì pẹ̀lú mógún àwọn káwọn sáà máa gbowó lọ́wọ́ ẹ̀.
Ìyẹn ni pé tó ń ṣẹlẹ̀ tá à ń gbọ́ àfi ń kọ́gbọ́n ni.
Ah, ẹranko pọ̀ nu àwọn èèyàn. Ṣé ráwọn èèyàn kan wà tó jẹ́ pé tí wọ́n bá ń rìn báyìí, wọ́n máa wá gbádá lóòótọ́ o.
Torí náà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, Aláàjì, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ló jẹ́ rántí nínú ọ̀rọ̀ díẹ̀ tí Kárìmọ́ sọ wípé òun jókòó báyìí, òun dẹ́ rí ìyá Mohbad tó sì ń kúnlẹ̀ bẹ̀ wù mí pé jẹ́ kó mọ̀, jẹ́ kó mọ̀ mi, jẹ́ kó tiẹ̀ rí tèmi náà gbọ́, jẹ́ kó mọ̀ bá mi sọ, jẹ́ ráyè sùn mọ́ mọ́ mi.
Ìyá Mohbad kúnlẹ̀.
Òun kúnlẹ̀ lórí ẹsẹ̀ méjèèjì.
Bẹ̀ Wùmí.
Ó ní ìyá Wùmí jókòó, Wùmí jókòó.
Ìyá Mohbad wá ń kúnlẹ̀ fún Wùmí.
Ó ní tó bẹ̀rẹ̀ ìjà wọn gangan lélẹ́yìí tí ìjà ti kọ́kọ́ ń bẹ̀rẹ̀, ipò wọn wò pé à Wùmí, ìyá ọkọ ẹ ló ń kúnlẹ̀ bẹ́ẹ̀ kó ń rí asẹ́tì sí bá ọkọ òun sọ̀rọ̀. Ìyá Mohbad, ìyá Wùmí wá àti Wùmí wá sọ wípé ọmọ tẹ̀yìn filẹ̀ láti kékeré, ẹ̀fẹ́ mọ jọlọ́ ọmọ yín nìsín. Ǹjẹ́ Àlàjì, ṣé rọ̀rọ̀ bẹ́ẹ̀ tọ́ sí ìyá Wùmí àti Wùmí lẹ́nu? Ibẹ̀ mo ti sọ pé ibẹ̀ lẹ ti sọ pé bí bàbá Mohbad àníyàn pé àwọn lọ fẹ́ yàwó, àníyàn yẹn kọ́ ni àwọn ìyá Wùmí ní rí pé àwọn wàá fi ọkọ mága làwọn rí.
Àwọn ò rí ọkọ.
Àwọn ò wá fẹ́ ọkọ.
Àwọn ẹbí tí Mohbad náà rí pọ́n rí.
Àwọn fẹ́ yàwó.
Wọ́n ní ìyá Mohbad ń kúnlẹ̀ bẹ̀ Wùmí.
Ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì.
Jẹ́ kó mọ̀ mí rí tèmi náà rò díẹ̀.
Ó rí tèmi náà rò díẹ̀. Wùmí àti yẹ̀ wá dá ló ń pè ọmọ tẹ́ ẹ filẹ̀ láti kékeré.
Àwọn náà rán ìyá létí.
Àwọn náà tó wá rán yàn létí, ẹ fẹ́ wá jẹ wọn mọ́ nísìn, ọ̀dà kò sáàyè.
Ah, tá a bá wá ní ká join ọ̀rọ̀ ìmọ̀ eléyìí tí bàbá Mohbad sọ, wọ́n làwọn kan ti rántí pé ẹdùn náà ẹbí Wùmí ò pé àwọn rí.
Àyíntẹ́gbẹ́ wa ilé alájú.
Wọ́n kàn ti rántí ni pé ẹdùn náà ẹbí Wùmí ò pé àwọn rí, bóyá ìyá ẹ o, bóyá bàbá ẹ o, àbí anybody nínú family.
Bàbá o.
Wọ́n ní kò sẹ́ni tó pe àwọn rí láti sọ fún àwọn pé ẹ kú ọ̀rọ̀ ọmọ yín tó kú o.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Wọ́n ní Nàìjíríà wá rò pé ó túmọ̀ sí pé ikú tó pa Mohbad yìí
Kò kàn wọ́n.
Wọ́n ti ríro rárá.
Wọ́n ríro.
Tá a bá rí tó ní jábọ́ lójú ẹ̀, bóyá ó kàn
Bí àkànkàn ta ni.
Bóyá omi lásán, omi ojú lásán ni. Ọ̀rọ̀ pọ̀ náà wé kọ́bọ̀, ibi tá à ń lò nìyẹn. Ẹ jẹ́ ká lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn tó bá dẹ̀ ń padà dé, á máa padà kí wọn.
Àmọ́ kíyàn.
Now ẹ jẹ́ n kọ́kọ́ kí mọ́mì wa, mọ́mì wa Mrs Margaret, ìyá wa dáadáa, Mrs Margaret Agboola.
Ẹ káàbọ̀ sí.
Mọ́mì, a kí yín pé Ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí.
Àríwá, ẹ káàbọ̀ máa.
Ìyá wa dáadáa Mrs Margaret Agboola, ojú òní tì yín.
Àmín, àmín.
Bákan náà Mr Rafiu Ismaila láti China, a kí yín pé káàbọ̀. A kí mọ́mì wa Senior Prophetess Mama J láti United Kingdom.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò, mọ́mì. Bákan náà la kí Alájà Animashaun láti United Kingdom, wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí àárín wa ọmọ.
A kí gbógun mi tiwa nìkan Mr Benjamin láti Maryland.
Ẹ káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ajírọ́bà wọlé, wọ́n kànlẹ̀kùn kókókó, wọ́n làwọn kí Mr Ọ̀nà fún one. Ajírọ́bà gbogbo QH Radio, ẹ ṣe gan ni sà. Ajírọ́bà, ojú òní tì yín, akínyìnpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Mr Olúmúyìwá Àfíọlágbadé, Adẹ̀kí àǹtí Òrèké káàbọ̀ láti Amẹ́ríkà, ìyẹn Ereluwa, Erelu QH Radio. A kí Evangelist Stephen, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Evangelist Stephen láti United Kingdom, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀ sí orí ètò sá. Bí àwọn èèyàn bá ṣe ń wọlé, a máa fi tó ilé tí, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa tó jẹ́ pé a ṣe wà lórí ètò lọ́wọ́ àsìkò yìí, ọ̀rọ̀ náà gbé wa rù gidi gan. A gbọ́dọ̀ jọ fi òye gbé, káfòye digest ẹ̀ lẹ́yìn ìgbà tí a bá gbọ́ látọ̀dọ̀ Ayébọ̀bọ̀ tán. Bàbá Mohbad náà wòkè, àwọn tí a wọlé, à ń rí i pé à ń fọmọ́lẹ̀ jọ Sátidé, Sátidé o, ó dẹ̀ di Monday àbí àárọ̀ Tuesday ni lọ́dẹ̀ ń gbọ́ ìpè ìbànújẹ́ pé à ń rí i pé wọ́n pa ọmọ yìí ni. Wọ́n nígbà kan láti ẹ̀ mọ́ ti ń rò pé Ọlọ́run ló máa ń pa bàbá wọn ní ipò ọ̀dọ̀ èèyàn náà wà o, pé ọmọ táwọn ìjọ táwọn filẹ̀ kò ń ṣe pé hospital làwọn filẹ̀ sí pé bóyá wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Àwọn á ronú lọ, àwọn ronú bọ̀ náà, wà á rántí pé ẹdúró náà, ẹbí Wùmí kankan kò mọ̀ pè mí, kò mọ̀ sẹ́ni kankan tó bá mi sọ̀rọ̀, kò sí kankan tó pè mí nínú gbogbo àwọn tá a pè ní fámìlì yìí. Wọ́n lọ́rọ̀ yẹn ó tó nǹkan tí a gbọ́dọ̀ bójú wò. Wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn pẹ̀lú àwọn Punch newspaper. Bí wọ́n ṣe ṣe, mo ní àwa náà gbọ́dọ̀ gbé ọ̀rọ̀ yẹn wá síbí, káwa náà sọ láàrin ara wa pé ẹgbọ́n náà o. Good afternoon, silent listener láti UK, Mummy D. Ok, Mummy D náà wọlé yẹn.
Ìpàdé ti dárúkọ wọn, àìṣe sálẹ̀ sinimá ni.
Wọ́n ti di public. Tó kò jẹ́ bí ọ̀rọ̀ tí bàbá Mohbad tí wọ́n tún jò síta, wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn, àánú wọn ṣe mí. Wọ́n nígbà ṣe wà yìí, ojoojúmọ́ tán bá ti jí, àyà wọn máa ń lù gbì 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 lójoojúmọ́ ni. Làwọn á rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àfikún sọ jáde. Wọ́n ti sọ tiwọn la ṣe rò pé káwa náà sọ tiwa lápá bí. Ẹ jẹ́ àjọ fòye gbé o lórí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ.
Ẹ ṣeun Alhaji, lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ilé pátápátá o. Alhaji, ẹ jẹ́ kí n máa fi àkókò yìí kí n máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti bá wa gbọ́n wọ́n sí QH Broadcasting House.
Ambassador Akínpẹ̀, káàbọ̀ láti South Africa.
Ká fi àsìkò ká dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti bá wa gbọ́n wọ́n sí QH Broadcasting House pé lágbára Ọlọ́run kò ní tán bẹ́ẹ̀ o, ojú òní tí wọ́n ojoojúmọ́ là mọ rírì oore.
A dúpẹ́. A dúpẹ́. Àmín. Àmín.
Torí bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé tẹ́yìn bá wà ní òtútù tó sì ń sẹ́ńdowó sí yẹn, kéèyàn mọ́ lóore.
Bẹ́ẹ̀ ni, kò yí sí. Aláìtàlá.
Bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ máa ń sọ pé àwọn tí wọ́n ní àníyàn láti ṣe, táwọn náà tí wọ́n lágbára láti ṣe, àtúwà dúpẹ́ lọ́wọ́ táwọn Ọlọ́run á gbé wọn ga.
Ọlọ́run á bá wa gbé wọn ga.
Àwọn tó dẹ̀ tún ní àníyàn láti ṣe tí wọ́n àti ìṣe, Ọlọ́run bá yóò pèsè fún wọn.
Àmín.
Lágbára Ọlọ́run pátápátá, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tí ẹ bá wa ṣe sí Q Broadcasting House, àmọ́ lóore o.
Ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá Akínpẹ̀, káàbọ̀. Adẹ̀kímísí Susan Ogunnaike láti California, Akínpẹ̀, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Mr Frank láti Nàìjíríà, ẹ káàbọ̀.
Alájọ, ọ̀rọ̀ tí ẹ gbé wá láàárọ̀ yìí,
Ó shock mi nígbà tí mo gbọ́rọ̀ yẹn.
Ní alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí a fi ń kọ́gbọ́n ni, pàápàá jùlọ ìtẹ́ gbé wá láàárọ̀ yìí. Lóòótọ́ ìtẹ́ gbé wá tẹ́lẹ̀ àti fi ń kọ́gbọ́n bọ́ tẹ́lẹ̀, Ọgbọ́n tó jọgbọ́n lọ, pàápàá jùlọ àwọn òbí tó jẹ́ pé àwọn ọmọ wọn ti ń ṣe tán láti lọ lé ọkọ àbí láti mú yàwó wálé.
Ọgbọ́n tó ń jọgbọ́n lọ.
Alájì, ká ọkọ ṣe lápẹẹrẹ pé kéèyàn máa gbàdúgbò, kọ́mọ èèyàn wá kú ládùúgbò, káwọn ará ilé kejì gan kọ́mọ wà kí yàn. Àwọn àyè tó ń gbẹ́gbẹ́ ilé èèyàn ni o, gbèrú ilé tá à ń gbé ńbàdàn tó wọ́n kọ́lé tíra ńbàdàn ni, kọ́mọ wà kí yẹn pé ẹ kú ọ̀rọ̀ ọmọ ànírúurú ẹ̀ mọ́ o. Ṣé èèyàn àkọ́kọ́ bí rẹ̀ pé ṣé ìwà mi náà ló tó bẹ́ẹ̀ ládùúgbò tí mi ò dá ní ọmọ kú wọn tiẹ̀
Tí mi bá tiẹ̀ wá dá, ṣé gbogbo èèyàn náà ni mi wá dá sí?
Wá dá sí àbọ̀mọ́ tó kú ni ó ṣẹ̀ wọ́n ni tí wọ́n fi wá kí ká tó á ń bọ̀sibọ̀sí pé ọmọ tí a lọ tọrọ ìyàwó.
Bíyàwó yẹn ò tiẹ̀ wá láti inú olúwa ẹ̀ tí pé kọjọpọ́n múyàn lórí mọ́lẹ̀, ọ̀jọ̀pọ́n fagídí múyàn lọ́rùn mọ́lẹ̀ ni.
Ṣùgbọ́n náà tí a bá máa wọ̀rọ̀ lọ, tá a bá máa wọ̀ bọ̀, ó dùn bàbá Mohbad bí ẹlẹ́ran ara ìpè ọmọ àwọn tó ṣàkó òun àtòbìnrin ṣáà ni wọ́n jọ ń gbé pọ̀.
Kódà wọ́n sọ débi àsìkò ìgbà tí wọ́n náà pé bàbá Wùmí tí wọ́n ló block àwọn.
tí wọ́n ló Block àwọn.
Wọ́n níbẹ̀ náà rò pé ah.
Ọmọ táwọn jọ, ọmọ tí òun àtọmọ àwọn jọ gbé pọ̀, tó bá jẹ́ pé ọmọ tí wọ́n ló ṣaláìsí, ǹjẹ́ sáwọn ò lè ṣe bẹ́ẹ̀? Ṣùgbọ́n ọmọ táwọn ṣaláìsí, ìkankan náà àwọn ẹbí ò tiẹ̀ pé àwọn wípé ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Lóòótọ́ ẹlẹ́ran ara ni wọ́n yóò dùn wọ́n, ṣùgbọ́n tó bá yẹ káwọn náà jókòó kan rò dáadáa, kò yẹ kó yà wọ́n lẹ́nu látàrí pé kọ́mọ nígbà tọmọ gan wà láyé tí nǹkan kò tí ì ṣe Mohbad, àwọn gan ti rí nínú àpẹẹrẹ, àwọn gan ti rí nínú ìrìn àjò ọmọ wọn àti Wùmí. Lálàkọ́kọ́, ṣé ìgbà tó lọ ṣe introduction, ṣé gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀ ní káṣẹ̀ máa kà sílẹ̀ ká máa sọ ni? Ǹjẹ́ ìgbà tó lọ ṣe introduction, ǹjẹ́ ṣé wọ́n pọ́n wọn lébi bàbá ọkọ?
Tí wọ́n kí káàbọ̀
tí wọ́n kí káàbọ̀ tìlù ti fẹ́ pé bàbá ọkọ ti dé. One, gbogbo owó tó dẹ̀ náà ń jọ yẹn, kò sówó yàrá ya Wùmí bí àbí bàbá Wùmí àbí ya Wùmí kankan bẹ̀. Gbogbo owó tó náà ń jọ yẹn, owó Mohbad ni. Ǹjẹ́ ṣé wọ́n pọ́n wọn lé? Meanwhile, ọ̀rọ̀ tí mo sọ nígbà tẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan, wọ́n ǹjẹ́ nínú ọ̀rọ̀ tí Wùmí sọ àti yẹ́ tí wọ́n sọ tó fi ń búya Mohbad pé ọmọ tẹ́ ẹ fi ilẹ̀ tẹ́ ẹ tọ́jú afẹ́mọ́jọ rẹ̀ nísìn, so àwọn mọ̀ pé bàbá Mohbad ló tọ́jú ọmọ yẹn, ṣùgbọ́n àtàfẹ́ ṣe introduction, wọn àpọ́n bàbá yẹn lé.
Torí pé wọ́n ti gbọ́ ìtàn.
Bàbá tó jà lórí ọmọ tẹ́ yìí ń jọrọ ẹ̀ lónìí, ẹ̀ pọ́n bàbá yẹn lé níjọ́ introduction. Ǹjẹ́ ṣé wọ́n ṣé lọ ah ǹjẹ́ ṣé ńgbà tí bàbá Mohbad wà ń bẹ̀, ṣé ń pọ́nlé pé bàbá ọkọ ló jókòó yìí? Torí gbogbo tán ṣe nu introduction yẹn, ó dàbí movie tí wọ́n cast ní arrange ni. Ṣaṣọ tọwọ́ sí Mohbad gan lọ́rùn ká tiẹ̀ sọ ni, aṣọ tóbi ju Mohbad lọ, fìlà tóbi jù lọ. Mo sọ ìpàṣọ gan wọ́n lọ rẹ́ǹtì ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni káwá pati introduction ti Alhaji, wọ́n ní ká máa yà èyí picture wọn àyà pé ọmọ tiẹ̀ ṣe introduction, ọmọ múyàwó, ọmọ ṣe yàwó, bàbá àti ìyá, bàbá ọkọ àti ìyàwó, gbogbo wọn ya picture, family picture. Ṣé bí ilẹ̀ Yorùbá wọn sọ pé tọkọ bá fẹ́ yàwó, ẹbí ọkọ àtẹbí ìyàwó wọn ti di kankan náà ni, ṣùgbọ́n tí wọn ò rí bẹ́ẹ̀. Ṣé ká sọ̀rọ̀ nípa ti kómọ ni, gbogbo tójú wọn rí níbi ìkómọ, bàbá ọkọ ó forúkọ ọmọ sílẹ̀, wọn á gba orúkọ ọmọ lọ́wọ́ bàbá ọkọ. Mélòó mélòó ni kàkà àbí tí àwọn Mohbad náà padà sọ jáde pé wọn jẹ́ kóun fọwọ́ kan ọmọdé wípé òun ó gbé ọmọ dání. Meanwhile, ìyá ọkọ ló lẹ́tọ̀ọ́ láti gbé ọmọ dání, kì í ṣe ìyá ìyàwó. Ṣùgbọ́n situation tiwọn, ìyá Wùmí ló ń control gbogbo ẹ̀ láti gba introduction ni àti ìgbà tó sọ ọmọ lórúkọ. Irú àwọn bíi báyìí báyìí ló ti yẹ kí bàbá Mohbad mọ̀ pé ọmọ àwọn ti ṣe léwọ̀. Lóòótọ́ Yorùbá máa ń sọ pé téèyàn bá dákẹ́, tàrẹ̀ máa ń bá dákẹ́ ni. Látàrí pé gbogbo ìgbà yìí àwọn bàbá Mohbad náà dákẹ́ ní tara wọn náà bá wọn dákẹ́, torí pé ká nírúgbà tí gbogbo engagement yẹn ti ṣe, introduction ti ṣẹlẹ̀, Aláàjì, tí gbogbo ẹ̀rẹ́ yìí ti bá wọn náà ti speak out ni, àbí ebi kò náà gbé àdínwó ni àwọn ọmọ Èkó kì í tutù ni. Ká nírúgbà yẹn ni wọ́n ti wọ̀ mọ́ wọn lọ́wọ́ ni, tá ti ya wèrè mọ́ wọn lọ́wọ́ nígbà introduction. Àwọn ìyá Wùmí àti Wùmí àmọ́ yín pé ìdílé táwọn ti lọ fẹ́ ọkọ o, ó dà pé àwọn náà ní àwọn náà máa ń túbọ̀ tù díẹ̀ nídìílé wọn, ṣùgbọ́n wọ́n ti rí ìdí wọn pé ọmọ táwọn mú máa bẹ́ gan ó tutù, bàbá gan tutù,
ìyá gan.
Ìyá gan tó fẹ́ pariwo gan, àwọn ti mú má bẹ̀rẹ̀ dí pé àwọn ti mọ size ẹ̀, wọ́n dẹ̀ wá size ẹ̀ fún bọ̀ká nínú pé irúgbà introduction yẹn tó yẹ pé àwọn bàbá Mohbad ò gba gbogbo ìtàn fi lọ wọ́n ní ìyẹn tó ṣẹlẹ̀ ńgbà kó mọ Aláàjì kò ní ṣẹlẹ̀, ìyẹn tó ṣẹlẹ̀ ńgbà kó mọ kò ní ṣẹlẹ̀. Gbogbo tó yẹ pé gbogbo tó ti ṣẹlẹ̀ ńgbà introduction, wọ́n ti fi lọ̀ wọ́n, àwọn náà dẹ̀ ti gbà á. Àwọn náà gbà tó rí i pé bàbá Mohbad fẹ́ múnú Mohbad dùn, ṣùgbọ́n àwọn kankan wà téèyàn máa ń kọ́. Mo yẹ sọ pé Aláàjì program tẹ gbọ́ láàárọ̀ ẹ̀, ní téèyàn fi ń kọ́ ọgbọ́n ni.
Ọgbọ́n ọgbọ́n ni gbogbo nǹkan kọ́ yàn.
Sòfò tó jẹ́ pé wọn àti ìfẹ́ra wọn sílé, àmọ́ ti bẹ̀rẹ̀ ìrìn àjò, àwọn kankan wà téèyàn máa ń kọ́ tó bá dìgbà introduction, bóyá àwọn òbí wa kan fẹ́ lọ fọmọ lọ́kọ ni àbí wọ́n fẹ́ lọ tọrọ ìyàwó, tó bá rí pé àwọn ẹ̀gbin kan ti ń wà látara bàbá àti ìyá ìyàwó, kéèyàn tètè kọ́ tiẹ̀ ó kó torí pé àwọn ọmọ yẹn gan fẹ́ra wọn, nítorí láti má ba future àwọn ọmọ yẹn gan jẹ́ ni.
A kí Mr. Ọlá. Mr. Ọlá, ẹ kú dédé àsìkò yìí o, ẹ káàbọ̀ sórí ètò. Mr. Ọlá láti Houston, Texas, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ bákan náà, good day to you team kìnnì kan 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 omi gbogbo wọn kan kan. Ẹ màmú ò tiẹ̀ fọkọ wọn sí bọ̀, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ gan. Ẹ máa bọ̀rọ̀ ibò ayé gbẹ̀ngbẹ̀.
Kì í ṣe pé láti má ba ìdílé kìíní àbí ìdílé kejì jẹ́, bọ́ láti ran future àwọn ọmọ yẹn lọ́wọ́ ni.
Ọ̀rọ̀ ìdílé kọ́ lélẹ́yìí.
Ọ̀rọ̀ ìdílé kọ́ lélẹ́yìn. Nígbà tó a ti rí pé ọwọ́ tí bàbá yẹn ọ̀tí àyàwó ń gbé jáde kò bá ti bàbá ọkọ àti ìyá ọkọ mu, kán tètè cut ẹ̀ off kó tó di pé wọ́n ti ẹ̀ fẹ́ra wọn. Àmọ́ máa ṣe introduction, irú ìjọ introduction gan wọ́n lè dàrú, torí pé káàdì bàbá Mohbad ò gbà nígbà introduction Alhaji, bóyá Mohbad àṣì wà láyé báyìí.
Mr Adéwùmí Akínpẹ̀, káàbọ̀ sórí ètò.
Bóyá Mohbad àṣì wà láyé, ká ní wọ́n gba gbogbo ẹ̀rẹ́ tí wọ́n gbà nígbà introduction, ká tó wá wo gbogbo ìwọ̀sí tó gbà nígbà ìkómọ, torí kò sí bó ṣe lè jẹ́ kó jẹ́ single room gẹ́gẹ́ bàbá Mohbad ń gbé, ìbẹ̀rù tẹ kán lọ sọmọ lórúkọ ẹ̀ bá wa lọ gba event center tó wọ́n jù lẹ́kọ̀ọ́ pẹ́pẹ́ ṣe party, ká lọ́ máa ṣe party ń bẹ̀.
Kó jẹ́ pé lẹ́yìn ìgbà tí bàbá Mohbad wọn bá ṣe tí wọn nínú gbónú oko Òkè òkú lókùnrin tá à ń gbọ́ ni pé bàbá ọmọ ló lọ́mọ.
Lẹ́yìn ìgbà tí tó ti sọmọ lórúkọ tán nínú igbó, bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ló ti kán sọmọ lórúkọ, ṣùgbọ́n still on still, bàbá tún gbà fún wọn pé àwọn tún lọ lé Mohbad. Wọ́n tún wá ètò wa burú jù mẹ́tò jẹ́wọ́ síjú Aláàjì, orúkọ ọmọ tí bàbá kọ sílẹ̀, wọ́n á gba orúkọ ọmọ, wọ́n sọ ọmọ lórúkọ táwọn fẹ́.
Ah, another thing nìyẹn.
Ibẹ̀ la ti ń sọ pé tí ẹ̀ bá dákẹ́ jù, tààrẹ̀ máa bá dákẹ́, ìwọ̀sí dẹ̀ ni ó máa ń kóyà jẹ́ èèyàn. Ìyá ẹ ló kó jẹ́ bàbá Mohbad dì sí i, torí wà tẹ́ ti forúkọ ọmọ lẹ̀ tí wọ́n gbórúkọ ọmọ lọ́wọ́ yín, ibẹ̀ ló ti yẹ kí ẹ ti mọ̀ pé iná ti wà nù kànga, nǹkan kan ti ń ṣẹlẹ̀. Àti ọmọ o àti sọmọ lórúkọ, kò yẹ kí wọ́n jókòó níbẹ̀. Tí wọ́n ti ń da gbogbo ẹ̀rù mọ́ wọn lọ́wọ́, kí Mohbad gan wá jáde gbà ẹ̀kọ́ sọ pé, "Daddy, kí lẹ ṣe lè fún mi fún?" Kí bàbá wá jáde pé, "Wá di owó ẹ̀ mú."
Ntí ò yé wọ yá wa.
Ìtí òye wò yọ di bẹ́ẹ̀ ni.
Ntí ò yé wọ ó yá wa.
Torí ìtí òye Mohbad ó pọ̀, bàbá tó dẹ̀ jókòó, ní tó yẹ yín pọ̀ ju tó yẹ Mohbad lọ. Àwọn náà bá ti tọ́ sọ́nà. Ìgbà mi ta bá fọ̀rọ̀ tó tún tọ̀yàn sọ́nà tí ó bá gbọ́, ẹja pọ̀tì ẹ̀ pẹ̀lú nǹkan míì kó bá lè gbọ́. Nígbà tí ẹ nínú báìbù pàtó wọn tí Jésù ní wọ́n sọ lé bàbá di ọjà tó ń tajà, ebe gba ló yọ, ó dẹ̀ da bẹ̀rù. Tó bá wàásù bẹ́ẹ̀, wọn ní gbọ́.
Ngbò àmọ́ bó ti wèrè bọ́.
Tó ti bọ̀, ó jẹ́ kí mẹ́pẹ́ ẹ lè sọ lé bàbá mi dọjà. Kálọ̀ bàbá Mohbad, kálọ̀ náà ti àwọn náà pọ̀ ti díẹ̀ díẹ̀ bọ̀ ń gbogbo gbà yẹn ni orí Mohbad àmọ́ pé wálé dé Aláàjì. Ẹ wò kan tí yẹn náà sọ, ìyá Wùmí gbé bàbá Mohbad ṣe pé kíkan kíkan nígbà tó fẹ́ sọ ọmọ lórúkọ.
Ah,
Ìyá Mohbad wa ló lọ bá Mohbad pé wò mọ́ ṣe báyìí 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 báyìí.
Ara mi ò gbà.
Ọmọ sọ fún ìyá wípé ẹ mọ́ mi tara yóò bá gbà, ẹ mọ́ ọ lọ. Òbí tèmi ní mi ò mọ́rówó tí mo lè ní Aláàjì, mi ì lè pàṣẹ fóbi mi. Ìyá mi wọ́n tẹ̀ ní national anthem kan lẹ́nu, tó bá jẹ́ tówó ẹ̀ ni máa mọ́wọ́ ẹ lọ, ibi ò ní pa mí. Irú àwọn ìyá tó yẹ kéèyàn máa ní nìyẹn. Irú ẹ̀ ló yẹ kí ìyàwó bá dì jẹ́. Ó yẹ kẹ́ ẹ dúró pé tó bá jẹ́ bí wọ́n ṣe fẹ́ ni, èmi ò fẹ́ bẹ́ẹ̀, àní sọmọ lórúkọ ń bì. Kí ìyá ìyàwó àti ìyá ọkọ kí wọ́n jọ pọ́ọ̀sẹ̀ pọ̀ fúnra wọn, káwọn ará àtàwọn jáde káwọn á dá sọ̀rọ̀ yẹn.
Á dàbí pé gbogbo
Bó wọn jẹ́ kó rí bẹ́ẹ̀. So àtìgbà introduction, àtìgbà kó mọ, wọ́n ti rí ẹbí àwọn Mohbad pé ẹbí tí wọ́n da omi dúdú sórí ẹ̀kọ́ tó tutù mọ́ wọn lọ́wọ́ ni wọ́n. Opportunity dẹ̀ ni ìyá Wùmí àti Wùmí lò, wọ́n fi wọlé sí wọn lára, tó wọ́n ti rí pé Mohbad Access, bí Mohbad ṣe dúró yẹn, Access Bank ni, káwọn kan máa ti káàdì bọ̀, káwọn dẹ̀ máa withdraw owó ni. Ní tó dẹ̀ ń ṣẹlẹ̀ nìyẹn ni Mohbad ṣe sọ fún mi pé àìmọye owó táwọn mẹ́ẹ̀ ti gbà lọ́wọ́ mi tí wọ́n dá padà, tó wọ́n ti rí pé Access Bank ni, àwọn dẹ̀ ń ti ATM wọn bọ̀, wọ́n dẹ̀ ń yọ. Access Bank tí bàbá kan bí tó jìyà lé lórí, bàbá kò wà ní káàdì láti tì bọ̀, àwọn kan ló ń tì bọ̀ tó dẹ̀ ń yọ. Bí mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Aláàjì, tí bàbá Mohbad bá sọ pé ìkankan náà àwọn ẹbí wọn ò tiẹ̀ pé àwọn, wọ́n sọ torí ẹlẹ́ran rẹ pé à torí tó bá já wọn ni àwọn ò ní lè ṣe, ṣùgbọ́n àwọn ti gbàgbé pé ìdílé tán ti lọ mú yàwó, ìdílé ẹranko ní, ìdílé téèyàn ò gbàdúrà kéèyàn yàn bẹ́ẹ̀ ni. Téèyàn máa ń jí, téèyàn máa ń gbàdúrà pé ibi téèyàn ó ti yàn, kéèyàn gbàdúrà kéèyàn máa yàn nírú ìdílé àwọn Wùmí àti ìdílé ìyá Wùmí. Ọmọ ní case lọ́wọ́, ìyá travel lọ jókòó sí Amẹ́ríkà, ìyẹn ìyá Wùmí.
Ìyá ò lè sọ nǹkan kan.
Kò dẹ̀ sọ kankan láti gba ẹ̀ sí. Ìyá ò sọ̀rọ̀ bí abiyamọ rí.
Irú wọn ẹ̀dẹ̀ pọ̀ láyé bẹ́ẹ̀.
Ìyá tó ń sọ pé ṣe bí kí Mohbad tó kú, òun àti Wùmí ti mọ̀ bọ́mọ ṣe jẹ́.
Ah.
Bẹ́ẹ̀ lè ṣe sóòótọ́ ni alájà ń sọ̀rọ̀ ya Wùmí, irú wọn pọ̀ bẹ́ẹ̀. Òun ló ṣe ní pé gbogbo tá à ń ṣe àfi ń kọ́gbọ́n ni. Gbogbo ibi tó mú bá yà, ẹ tètè yẹ òbí àwọn ọmọ tẹ́ fẹ́ lọ fẹ́ wò. Ẹ gbá research lórí àwọn ìwò òbí wò, kì í ṣaṣọ tó kó sọ́run lẹ́fìmẹ́ pé èèyàn gidi ni wọ́n àbí kúnlẹ̀ wọn.
Àbí standard wọn, ẹ gbá research kárátà wọn wò, bóyá àwọn tó ń panilẹ́kún jayé ẹ̀dá ni. Gbogbo tá à ń sọ lónìí, alájẹ, àwọn kan ṣì wà ní ìṣòro bẹ́ẹ̀ tí wọ́n àti ìbọn bẹ́ẹ̀ báyìí, tá ti lọ ṣìyàn, tá ti lọ ṣìyàn. Kí bàbá Mohbad sọ̀rọ̀ dọ̀la pé àwọn ẹbí ìyàwó tiẹ̀ kò sí ètò pé àwọn rí, kò yẹ kó jọ wọ́n lójú, torí àwọn àgàn tó jẹ́ pé àmọ́ wọn rí, true incident tó ṣẹlẹ̀ la ṣe mọ̀, kò jọ wá lójú, kò jọ wá lójú. Àbí náà tí Kàrímọ́ tó jáde tó sọ wípé ìyá Mohbad fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ ẹ̀bẹ̀ Wùmí, kí lọ́jọ́ orí Wùmí tí yọ̀ọ̀kan ń kúnlẹ̀ ẹ̀bẹ̀, bó lè ṣe kúnlẹ̀ bẹ́ẹ̀ kò mọ̀ pé ègún ni fún òun títí láéláé. Ìyá ọkọ ń kúnlẹ̀ bẹ́ẹ̀ pé jọ torí Ọlọ́run jẹ́ ní access sọmọ mi. Ìyá Wùmí àti Wùmí wá ń sọ fún ìyá Mohbad pé sọmọ tó filẹ̀ láti kékeré ló fẹ́ mọ jóúnjẹ ní ìsìn lẹ́nu wọn, ṣerú ẹ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tọ́ sí wọn lẹ́nu, ṣùgbọ́n àwọn náà ti fààyè gbà á.
Ẹ dákun, ká tiẹ̀ wá pé ó fọmọ́lẹ̀ fún ọdún 25.
Tó tọ́ sí wọn lẹ́nu.
Ǹjẹ́ nu tiwọn lóye ká ti gbọ́?
Àwọn náà fà ìgbà torí pé alájì ìrìnàjò ilé ayé yìí, ọkọ àti ìyàwó lè fẹ́ra wọn, tọ́lọ́run ti kádàrá ẹ pé wọn ní bára wọn pẹ́ títí, ṣùgbọ́n wọ́n jọ bímọ pọ̀. Àìmọye tó ń rí bẹ́ẹ̀ tó yẹ pé ọkọ àti ìyàwó tọ́jú jọ bímọ pọ̀, ṣùgbọ́n tí wọ́n jọ gbé pọ̀ mọ́. Níwọ̀n ìgbà tó wọ́n bá ti wà láàrin yín, ìyẹn ò ní pé kẹ́ ẹ máa jà títí láéláé. Ẹ lè jọ máa sọ̀rọ̀ gan látàrí àwọn ọmọ tó wà láàrin yín, so kò ní ní effect lórí àwọn ọmọ. Káníyà Mohbad àti bàbá Mohbad káná ṣe ń communicate pọ̀ ní dúró, ká má gbé pọ̀ mọ́, ikú Mohbad ò ní ṣẹlẹ̀. Alájí, ikú Mohbad ò ní ṣẹlẹ̀. Bàbá tèmi náà ti yà tèmi náà gbé pọ̀ mọ́, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń gbé, ṣùgbọ́n látàrí pé communication wà láàrin wọn ló ń burúkú kò fi ṣẹlẹ̀ sáwọ́ ọmọ. Torí tí bàbá bá rí nǹkan burúkú tó fẹ́ ṣẹlẹ̀ sí kan nínú àwọn ọmọ ẹ̀, yóò sáré ránṣẹ́ pé ìyá náà tètè dáhùn. Ṣùgbọ́n ká rí pé kò sí communication láàrin wọn, kò sẹ́ni tí ó dáhùn. Òun ló ṣẹlẹ̀ nígbà aṣọ kò ṣe aṣọ aláàjì, nípa aṣọ tí bàbá Mohbad pé Mohbad pé báyìí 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 fẹ́ ṣẹlẹ̀, báyìí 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 ni wọ́n rí, kó mú aṣọ ògùn tí Mohbad láàgùn sí wa. Ṣùgbọ́n báyìí tí ó sì communication láàrin wọn láti ilẹ̀ wá tẹ́lẹ̀, ìyá náà fẹ́ wòó pé bàbá fẹ́ gba ohun tó fẹ́ máa gbà lọ́dọ̀ ọmọ, ipe bàbá fẹ́ lo chance láti máa gba tó fẹ́ máa gbà lọ́dọ̀ ọmọ ló fi ní kó máa ṣọ wá bọ̀. Yóò mọ̀ pé torí fún láìfù tìwọ ìyá àti tó náà ni káwọn fi gbádùn ọmọ ẹ̀ pẹ́ títí títí, látàrí pé kò sí communication láàrin wọn.
Tó dẹ̀ yẹ kó wà.
Ó dẹ̀ kó wà. Ìyẹn ní dandan pé ká máa gbé pọ̀. Mo ṣe fi tèmi náà ṣe example pé bàbá mi àti ìyá mi ò gbé pọ̀, kì í ṣọdún tó lọ, over 20 years bá bàbá mi àti ìyá mi ò gbé pọ̀ mọ́.
Bí ọ̀rọ̀ bọ́rọ̀ àwọn ẹbí Wùmí ṣe rí, ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti mọ ọ̀tá ẹ̀, kò yẹ kó tó pa mọ́.
Ìyẹn tó ṣẹlẹ̀ náà ní alájí, ṣùgbọ́n wọ́n ti dákẹ́ jù.
Wọ́n ní tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni, ẹ ti mọ́rú family tẹ̀ ti fẹ́ yàwó.
Fọ̀tá ẹni hàn
Ńjọ́ aláì ti dáyé, family ọkọ àti tìyàwó wọ́n máa ń pọ́nra wọn lé ní.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń pọ́nra wọn. Tó bá fi hàn dípẹ́ nìkan wó yẹn pé ẹ má jẹ́ ká wọlé, ẹ má jẹ́ ká ẹ̀yin nìkan lè lówó. Tábà ní bóyá family yìí ló lówó tí Mohbad wá jẹ́ pé wọ́n á tọrọ owó lé Ẹni tó dàbí kànga tí gbogbo yín ti ń pọn mi mú lélẹ̀, ẹ wá fẹ́ wà mọ́yà, ẹ tún wá fẹ́ kó wúlò fáwọn èèyàn.
Ó wà tọrọ owó bẹ́ẹ̀. Ta ló wá gbé kànga o? Ẹ tó gbé kànga sí dúró.
Ẹ wá ń wo oníkànga bíi pé ọ tálíkà ni. Ẹ̀yin tẹ́ ẹ jó lówó, ta ló lówó tẹ́ ẹ ná? Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ wọlé sórí ìlà, ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń gbé yẹ̀wò fún yín kẹ́ ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí tá a bá ṣíjú òpó lẹ̀. Ìfọ̀rọ̀wérọ̀ kan ní bàbá Mohbad ṣe tí wọ́n wá sọ jáde nínú rẹ̀ wípé àwọn kan ti àrí pé láti gbà Mohbad ti kú di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ẹbí Wùmí kankan ò pe àwọn rí láti day one tó ti kú títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n láwọn ò tí àwọn kan rántí pé ẹbí Wùmí kankan ò pe àwọn rí, èèyàn kan báyìí. Kí bọ́lá ti ń ṣerú ẹ̀ lẹ́yìn Yorùbá. Wọ́n ní ẹ̀ ló jẹ́ ká mọ̀ pé bígbà tí wọ́n mọ̀ọ́mọ̀ pa ọmọ yìí ni, tòrọ́ ọmọ tán lọ bá ṣe ìpàdé lọ́jọ́ Sátidé tó dẹ̀ lọ́jọ́ Tuesday tán pé àwọn fún ìpè òjijì. Ìpè ǹjẹ́ ó bá ojú mu àbí ṣé ó nọ́mà kí ẹbí ìyàwó kan mọ̀ tiẹ̀ wá pé bàbá ọkọ Kí wọn láti bá wọn kẹ́dùn fún ikú ọmọ wọn. Wọ́n lọ rántí pé láti gbà yẹn, ọdún kan ti fẹ́ pé báyìí, ẹnìkan ìyá rẹ̀ ò pé àwọn àti ẹ̀gbọ́n pé bàbá Wùmí wọn ló ti block àwọn tipẹ́, ẹ̀gbọ́n rẹ̀ ní àbúrò wọn, anybody, kò sẹ́ni kankan báyìí. Wọ́n ní lọ́wọ́ àrò pé ha, irú ẹbí wo làwọn kóra wọn wọ̀ yìí? Kò dẹ̀ sí tó dá gbogbo wàhálà yẹn lè kọjá pé olówó lọ́mọ, ọmọ ló wá ń darí àwọn òbí ẹ̀. Ọmọ tó dẹ̀ tún darí àwọn òbí ẹ̀ rè, òun gan smart enough, òun náà kàn sùn kalẹ̀ ní ọdún. Ọlọ́run ló mọ nǹkan téèyàn mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ pé wọ́n ti lórí ẹ̀ ni, pé kò ṣojú lásán ló fi ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ẹ wá wọlé ayé, irú àwọn obìnrin bẹ́ẹ̀ wá pọ̀ tẹ́kàn mọ́ wá ọ̀nà èrú láti gba ọkùnrin kẹ́ ẹ lè jí nǹkan wọn. Ẹlòmíì ti pé ẹlòmíì àmọ́ foyún parọ́ lẹ́yìn tí ò lóyún, ẹlòmíì lè parọ́ pé òun ti bímọ, A máa wá parọ́ káàkiri.
Ti bímọ.
Nígbà bá ṣèwádìí lọ ṣèwádìí bọ́tọ̀ bá gba onítọ̀hún Àwa di pé irọ́ nípa.
Àwa di fo.
Àìmọye irú òbí bẹ́ẹ̀ ló wà láyé. Ọ̀rọ̀ ìwà àrò bàbá Mohbad, bàbá ń bá rí ẹ̀ tí bàbá Mohbad wà fi kún un. Wọ́n ní tán bá ti ń jẹ́ àyà wọn máa ń já kìkìkì ni. Ẹ wo ọjọ́ tó ti wà lẹ́nu ẹjọ́ yìí, ẹ wo ọjọ́ tó ti wà lẹ́nu ẹjọ́ yìí. Tí a fẹ́ bára wa sọ lórí ètò nìyẹn, ṣùgbọ́n iléeṣẹ́ Renix la máa gbà wọlé. Tá a bá ti gbọ́ polówó iléeṣẹ́ Renix tán, a máa ṣe ojú òpó lẹ̀. Ọ̀rọ̀ tẹ́fẹ́ bá wa dá sí ní àárọ̀ yìí, lọ́sàn-án yìí, depend lórí tó bá bá oníkálukú, kò ju bẹ́yẹn lọ. Ẹ ṣeun, ẹ jẹ́ àgbọ̀ polówó iléeṣẹ́ Renix. Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé pé nǹkan tí wọ́n ń ṣe òun náà ni pé àwọn èèyàn tó bá jẹ́ pé wọ́n wá olólùfẹ́, bóyá ọkùnrin tó ń wáyàwó àbí ìyàwó tó ń wá ọkọ, àbá tó ń wá olólùfẹ́ láàrin ara wọn, ẹ̀yẹ́ kan pé wọ́n iléeṣẹ́ Renix, ẹ fúnkọ́ wọlé pẹ̀lú wọn, kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ́ bá fẹ́ fún wọn, ẹ dẹ̀ rí pé ìdùnnú ló máa bá dé. Ẹ kú kalẹ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Bí Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix Connect. Ẹ̀yin náà lè pè wọ́n fún package tí ẹ bá fẹ́ inú gbogbo nǹkan tó kà sílẹ̀ yẹn. +1 346 716 1815. Nọ́mbà yẹn gangan ló lọ sọ́dọ̀ ẹ̀ tó ní iléeṣẹ́ Renix. +1 346 716 1815, +1 346 716 1815. Ẹ ṣé gan ni. Tó ẹ Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. A kí yín pé ká Mrs Kenny Ọ̀ṣíkọ̀yà. Bákan náà kí Chief Mrs Adébọ́lá Àrẹ̀sìn Ọbáfẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò. Tó ǹjẹ́ a ti ṣojú òpó lẹ̀ báyìí láti jẹ́ wípé kí a bára wa dá sí i n ta gbéyẹ̀wò òun nìyẹn.
Kí ìpè tó máa wọlé, Aláàjì, tá bá wo ní tó ṣẹlẹ̀ nígbà kó mọ ìgbà tá à ń ṣe sọmọ lórúkọ gan, wọ́n ṣe àtẹnisọ ṣe pé gbogbo eléyìí gan tí wọ́n sọ wípé ìyá Wùmí ó ń gbé àbá Mohbad ṣe pé àti gbogbo eléyìí tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ gan nígbà tó sọ pé wọ́n fẹ́ sọmọ lórúkọ, wọn àgbà orúkọ lọ bàbá Mohbad ẹ, wọ́n ní ìyá Wùmí tó fún wọn ní òfin, wọn gbọ́dọ̀ ya fọ́tò, wọn gbọ́dọ̀ record níbi ìkómọ ọmọ rẹ̀.
Ok.
Wọ́n tó ń fún wọn lófin bẹ́ẹ̀. Ibẹ̀ láti rí i pé lóòótọ́ ní tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bọ̀ tọ́rọ̀ bá wá ká sọ síbi tó rọ̀ wá, torí pé bá ṣe ń sọ àfi ń kọ́gbọ́n bẹ̀ ni. Wọ́n ti dákẹ́ jù, wọ́n ti tutù jù. Tí bàbá bá dákẹ́ jù, ìjà àwọn tó tún tẹ̀lé wọn lẹ́yìn náà kúrẹ́tà wọn náà dákẹ́? Ẹ lọ́ bí sọmọ lórúkọ ọmọ yín tó yẹ ká ṣe lọ́dọ̀ tí ẹgbà ká mú pé ó dáa ká lọ lé ọmọ wa tó pa fẹ́ múnú ẹ̀dùn. Ẹ tún wá mórúkọ ọmọ ńlẹ̀, wọn àgbà lọ́wọ́ yín yẹn ní. Wọ́n tún wá ń fún yín wọ́n ní pé ẹ gbọ́dọ̀ ya fídíò kankan o, ẹ dẹ̀ gbọ́dọ̀ ya fọ́tò kankan, ẹ dẹ̀ sì jókòó síbi ìsọmọ lórúkọ yẹn tẹ́lẹ̀ fi sọmọ lórúkọ tán.
Ọ̀gá,
Wọ́n tún á lẹ̀ gbọ́dọ̀ tún jókòó jẹun gánbẹ̀ yẹn.
Ọ̀rọ̀ yẹn lágbára.
Wọ́n tún fún yín ní location tẹ́ ti lọ jẹun. Irú gbogbo gbẹ̀rú ẹ̀ kan ti tá tán pé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ mọ́ pé yes.
Ọ̀rọ̀ kúkú wà nù.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀.
Ṣe rí nǹkan tẹ̀ ń sọ yìí?
So kò yẹ kí bàbá bàbá kó yà wọ́n lẹ́nu pé ẹbí àwọn Wùmí kan kò pé àwọn.
Àwọn làwọn tiẹ̀ wá ń rò pé bóyá wọ́n máa tó yí padà, bóyá wọ́n máa tó yí padà, bóyá wọ́n máa tó yí padà. Ẹ ló mà.
Ẹ káàsán, Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi.
Ẹ ṣeun. Ọ̀kẹ́ Clara lorúkọ mi, láti Ìbàdàn mo ti ń pè.
Ẹ ṣeun mọ́mì, mọ́mì wá láti Ìbàdàn.
Láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Mo ti máa ń pè lórí ètò yìí, mi kàn kí n wọlé ni, ṣùgbọ́n thank God pé mo wọlé ní ọ̀sán yìí. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ kú ètò. Lágbára Ọlọ́run, a máa jèrè bọ̀ nínú ètò yìí ni, ojú òní tí wàá bọ̀ bẹ́ẹ̀.
Àmín.
Lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́ ní ti bàbá Mohbad ta ní wọn pé ọ̀wọ́n rárá látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti wọ́ wá láti ilẹ̀ ni.
Ó ti wọ́ wá láti ilẹ̀.
Ó ti wọ́ wá láti ilẹ̀. A jẹ́ wípé ìsín làwọn ṣẹ̀ṣẹ̀ ń fúnra pé ń bo lọ̀wọ́n kó wọ̀ yìí. Ọlọ́run ní jẹ́ àṣìléwọ̀.
Àmín, àmín, àmín.
Láti kékeré lèmi ti máa ń gbàdúrà fáwọn ọmọ ti tèmi. Ọmọ, you can imagine kọ́ ọmọ jọjọ ọmọ ọdún 4 kí n ti mọ gbàdúrà ọkọ tí ó fẹ́ fún, kí n ti mọ gbàdúrà ìyàwó tí ó fẹ́ fún. Tó bá dẹ̀ wáyá gan, máa sọ fún wọn gan lójú ara tiwọn pé àdúrà tí mò ń gbà fún yín, mo mọ̀ pé kò ì tásìkò tí wàá fọ́kọ o, kò sì tí ì tásìkò tí wàá fẹ́yàwó, ṣùgbọ́n as at the appointed time, tí àsìkò bá ti tó, irú ẹni tí Ọlọ́run máa bá mi yàn fún ẹ ò ní mo ti ń sọ yìí. Ẹni tí ó fẹ́ bí ojú ẹ̀, ta ni ó lajú sílẹ̀ tí ó jẹ́ kán kí ìgò bọ́n lójú? Kò sí.
Kò sí.
Ẹni tó máa fẹ́ bí ojú ẹ̀ tí ò ní jẹ́ kí ìrà kankan kórìn ẹ̀ ò ní Ọlọ́run máa bá mi yàn fún yín. Ọlọ́run sì ń gbàdúrà. So láti ìsàlẹ̀ ní láti ìbẹ̀rẹ̀ wá lọ̀rọ̀ yìí ti wọ́. Ó sì níwọ̀nba tí ọkùnrin lè fimú fínlẹ̀ mọ́ lórí ọ̀rọ̀. A jẹ́ pé ilé bàbá Mohbad ò dàrú láti ilẹ̀ wá ni, gbogbo irú ìdààmú ilé mọ̀ sí bẹ́ẹ̀ bí ó tẹ̀ wà gan, Kò ní gbarú ọ̀nà yìí jáde. Torí mo tún gbàgbọ́ náà pé destiny wà, kádàrá wà. Ní tí Ọlọ́run bá dá tó sì sọ wípé bí Olúwa ó ṣe rìn ní àwọn òbí wa wá ní àyànmọ́, ó lè wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kò ní burú tó bí a ṣe rí yìí. Ìgbà táwọn náà lọ fẹ́ yàwó tàbí tán lọ fọ́mọ fún ọmọ wọn, tán lọ fẹ́ yàwó fọ́mọ wọn, a mọ̀ pé wọ́n yí mọ́ wọn lọ́wọ́ o, wọ́n lọ́wọ́n fẹ́ lọ farahàn ni bí òbí ọmọ tó débẹ̀, tó di ìyàwó, tó ń di engagement, tó ń di gbogbo ẹ̀ papọ̀ lóríṣiríṣi. Àbá ó yẹ kára ti fún àwọn gan náà, kì í ṣe ń tá a wá ṣe kọ́ńbílé ni. Ó yẹ kí n tó máa jáde lẹ́nu wọn gan kó máa fi hàn pé àpọ̀jù yìí lọ, àmúra wá bíi kì í ṣe ń tá a wá ṣe kọ́ leléyìí. Àwa náà lẹ́bí alára tó jẹ́ pé tó bá jẹ́ pé ẹ fún wa ní information pé nǹkan tá à ń bọ̀ wá ṣe ni kò ní rí báyìí, ẹ jọ̀ọ́ ẹ fún wa ní ọjọ́ mi lé ló yẹ kán yẹ ọjọ́ yẹn. Ṣùgbọ́n wọ́n kọ̀ wọ́n yẹ ibi tí ìyà ti bẹ̀rẹ̀ sí ń jẹ wọ́n bọ̀ láti bẹ̀ yẹn ná. So àwọn yẹn dẹ̀ rí i pé àmọ́ gan bóyá wọ́n lọ rent àwọn wọ̀nyí wá pé òbí ni wọ́n ni, because people àwọn kan believe pé táwọn bá dé síwájú court àbí ní kò yí àbí nǹkan, wọ́n máa rán àwọn èèyàn rent bíi bàbá àtìyá. So àwọn ará àdúgbò gan lè máa wò wọ́n pé ara àwọn tán rent wá bí lè níní láti wá fi ṣe nǹkan tán ṣe. So èmi ò ní blame bàbá Wùmí àbí ìyá Wùmí lọ títí. Wọ́n tẹ̀lé má believe pọ̀ wọ́n ganan bí Mohbad o, wọ́n lè má believe ẹ̀. Yes, because ọ̀wọ́n ti ní plan tiwọn, wọ́n dẹ̀ ti mọ nǹkan tó wọ́n fẹ́ achieve. Ọlọ́run dẹ̀ tún wá kó àwọn wọ̀nyí dé, bọ́lọ́run ṣe kó wọn dé fún wọn gan cheaply. Kò nídìí kọ́ wọn ṣẹ̀ṣẹ̀ tún máa ṣọ́wọ́n náà fẹ́ kọ́ wọn lọ́gbọ́n ni pé ṣèbí Yorùbá ní ń tẹ́ ẹ̀ wá láti wá ṣe tọ́dẹ̀ lóun lẹ́ máa ṣe, kí ló dé tẹ̀ kọ́? Ó dàbí ẹni lọ béèrè gbèsè owó ni, àbò fẹ́ jẹ wọ́n ló fẹ́ jọba, àbò fẹ́ ṣe kinní kan, ó wá débẹ̀, wọ́n wá gbóúnjẹ síwájú ẹ̀ pé mọ̀ jẹun ná. Màá jẹun, ṣùgbọ́n ẹ̀tẹ̀ jẹun tí mo wá ṣe jẹun kọ́kọ́ ṣe yẹn ná. Wọ́n gọ̀ ọ́ lọ́jọ́ yẹn, wọ́n ṣe bẹ́ẹ̀, ó kún ara ìyà tó ń jẹ wọ́n léni. Ẹ̀kejì, ìyà àìlówó lọ́wọ́. Ẹ̀ bàbá mi á ní o ò lówó lọ́wọ́, olóò láìdíà ń bó ti ráìdíà ò láìdíà o. Ó kún ìyà gidigidigidi tó wà nílẹ̀ fún wọn. Ẹni tí ò bá dẹ̀ lówó lọ́wọ́ tó lọ́gbọ́n, ó yẹ ibi tó bá yẹ kó ti lo ọgbọ́n yẹn. Wọ́n máa ní tálíkà alágídí. Ó yẹ ibi tó bá ti lo ọgbọ́n yẹn kó lò ó to the last end, kó tó wá rí wípé kò work fóun, kó tó wá gbà fún kádàrà. Ìgbà tí bàbá ṣe ń realize pé Wùmí ló ń bun òun lówó, òun ò fẹ́ kó máa fóun lówó láti ọ̀dọ̀ ìyàwó ọmọ òun, ó ti pẹ́ jù.
Ó ti late.
Ó ti pẹ́ jù. Ọ̀dọ̀ ọmọ gan ló yẹ kí bàbá ti kọ́kọ́ kọ́ pé wá irú kí leléyìí? Rárá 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 o, mi ì lówó lọ́wọ́, ṣùgbọ́n ó yẹ kó rántí bá ti ṣe ń jọ bá bọ̀ wà kówó ẹ̀ dàsápò mi o, má fún mi lówó ìyà jíjẹ mọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Owó ẹ̀gbẹ́ leléyìí náà ṣe máa jẹ́ pé ìyàwó ẹ̀ ló máa fún mi lówó? Wọ́n pẹ́ kán tó kọ́ ọ́, so ìyà yẹn kú ti wá wọ̀ wọ́n lára dáadáa.
Ìgbà tó dẹ̀ fẹ́ kọ̀ sí, ìgbà tó fẹ́ kọ̀ sí, ó ti di bárakú.
Ó ti di bárakú, owó òkúkú sí. So wọ́n tẹ̀ wá wo gan pé ìgbà tí bàbá fẹ́ máa kọ sí yẹn gan, ṣé pé ojú ti bàbá yìí lè là kó máa sọ pé òun ní sè òun láìdíà, òun náà ṣe fàyà ìyá ọmọ mọ́ra. Gbàtán dẹ̀ fàyà ọmọ mọ́ra, definitely wọn lè fàyà ọmọ mọ́ra kán tó fa bàbá ọmọ mọ́ra. Ìyá ọmọ dẹ̀ gbà fún wọn. Dóò lódodo, tá a bá wò lọ tá a wò bọ̀, kíní yóò ń ṣe lásán, ṣùgbọ́n níbo náà ti ń rojọ́ kì í ṣe lásán.
Kò ṣeé sọ, kò ṣeé sọ. Wọ́n ní kóòtù tiẹ̀ kì í believe pé wọ́n ṣoògùn sí mi ni.
Wọ́n believe gbogbo rubbish wọn yẹn.
Wọ́n ní kò sí oògùn.
Kóòtù ni ó sì dájọ́, ìjọba ni ó dájọ́. Ẹ wá fẹ́ débẹ̀ wá ní kì í ṣe lásán, kì í ṣe lásán bó. Rárá o, ẹ̀yin lẹ admit tẹ gbà tán dì í lé olúwẹ̀ lórí. So nobody will listen pé ọ̀rọ̀ kì í ṣe lásán ni eléyìí at all at all. So ẹ jẹ́ ká máa bá wọn gbàdúrà. Bàbá rè pásítọ̀, ó lóun ìṣògùn, àwọn tó dẹ̀ ń bá wọn jà, Olórí ológun ni wọ́n, olórí ẹgbẹ́ òkùnkùn ni wọ́n, olórí ológboni ni wọ́n, olórí gbogbo nǹkan ni wọ́n. So how do we do this? Jésù dẹ̀kẹ̀rẹ́ kì í ṣe pé kì í gbàdúrà, but àdẹ̀lẹ̀ sọ pé Jésù slow láti gbàdúrà. Ìgbà tí Jésù bá máa gbà sí, á gbà tó jẹ́ wípé á ya gbogbo ayé lẹ́nu ni. Àwa dẹ̀ ń fẹ́ jọ kíákíá. So a máa lọ ní sùúrù náà ni, a máa lọ ní sùúrù.
Ẹ ṣé mọ́mì.
Adé máa gbàdúrà sí ní gbogbo ìgbà.
Ẹ ṣé mọ́mì.
Ọlọ́run á kó wa yọ ń bẹ̀.
Àmín, àmín.
Ẹ ṣeun.
Ire la máa bá bọ̀bẹ̀. On the 11th tọ́dẹ̀ ni wọ́n fẹ́ kóra jọ.
Àmín.
Ẹjẹ́ á máa fàdúrà ràn gbogbo àwọn tó máa kóra jọ síbẹ̀ náà lọ́wọ́.
Àmín, àmín.
Ká má rí bí ń bẹ̀.
Àmín o.
Kó jẹ́ wípé ìkóra papọ̀ yẹn á múre wá,
Ẹ ṣé mọ́mì.
Àmín.
á tún fasting ẹjọ́ ọ̀hún àti ìdáwaláre.
Ilé ẹjọ́. Àmín.
Ẹ ṣé Alhaji, God bless you. Ẹ ṣé o, ayé bùbọ̀, thank you.
Ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀ ma. Ẹ ṣé ma, ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣeun.
Yes ma.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfijọ́.
Ọ̀rọ̀ tí à ń gbé ẹ̀ wò fáǹfààní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ ń wọlé, òun náà ni wípé sísọ tí bàbá Mohbad sọ pé ǹjẹ́ ẹ mọ̀ pé ẹbí Wùmí kankan ò tiẹ̀ pé àwọn kò kí àwọn báyìí látìgbà tó mọ̀ yìí ti kú. Ẹ káàbọ̀ sórí ètò Ayé Kò Tọ́.
Ẹ káàsán Aláàjì. Àwa nìyẹn, mo kí yẹn, mo kí gbogbo ilé o.
Ayé kò tọ́. Ẹ ṣeun.
Ààyè bàbá, mo kí yẹn àti àdìfẹ́, mo kí everybody o.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà.
Ẹ family. Ẹ sà, àkùṣe àtàrọ̀.
Àwa ni o.
Ṣé rí ìdí ẹgbẹ́ wa yìí láti ilẹ̀, ẹ yẹ kí ẹ sì mọ̀ pé plan work láti ìdílé ọ̀hún mi ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad. Ṣé ẹ rí kí ìyá Mohbad, ìyá Wùnmí tiẹ̀ kó tiẹ̀ ṣe fọ́nrán síta, àbí kó tiẹ̀ wúkọ́, àbí kó tiẹ̀ sọ̀rọ̀? Ká tiẹ̀ gbà pé bàbá Wùnmí wọ́n ti dé òun náà mágolo, òun ti yapa kó lọ́dọ̀ wọn tipẹ́tipẹ́. Ká tiẹ̀ gbà bẹ́ẹ̀. Ẹ Mr. Man, be careful. Ká tiẹ̀ gbà bẹ́ẹ̀. Ṣé ìyá tó bí Wùnmí, àbúrò ìyá Wùnmí tí wọ́n ń jẹ tí wọ́n mu nínú ọlá Mohbad, ṣé kò yẹ kí wọ́n tiẹ̀ ti sọ pé bóyá kó tiẹ̀ pè àná wa o, ẹ kú ara fẹ́ra kú báyìí báyìí báyìí, àní irú ẹ̀ mọ̀? Ṣé ẹ máa mọ̀ pé plan work ní kíni ó yẹ pé tí Mohbad kú ni àwọn mi ní travelling àwọn mi bọ́ sí. Ó yẹ pé táìmù tí Mohbad kú yẹn ní travelling yẹn bọ́ sí, because ọjọ́ Monday ni Mohbad kú, ọjọ́ Monday ni àwọn mi dé Amẹ́ríkà náà tí Kàrímọ́ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ǹjẹ́ ẹ pé ọkọ ọmọ yín pé ẹ ti ẹ travel tó nínú tí yẹn gbàgbọ́ ẹ̀ tí àbúrò ẹ̀ sọ pé ó ń sùn. An hour after ní tó yẹ àbúrò ọkùnrin pé kíní pé Mohbad ti ṣaláìsí. Ṣé tí wọn kí plan work ni wọ́n ti arrange ẹ̀ lẹ́ already? Ọmọ ọmọ ni now. So wọ́n pè wọ́n yẹn, kì í ṣe pé bóyá wọn ọmọ kan tó ń ṣe, ọmọ kan tó ń ṣe gẹ́gẹ́ bí bọ́mì mi tó sọ̀rọ̀ tó ń ṣe wọn sí àwọn ọlọ́tì kọ́ láti lẹ̀. Ìwọ́n tó bá ní káwọn kíní láti lẹ̀ wá, in fact ó yẹ kó tiẹ̀ mú ẹgba kí wọ́n kọ́ fi nà bàbá Mohbad àti àwọn family wọn náà pé ààyè ọmọ pẹ́tẹ́ ń ṣiṣá, ọmọ lóyún, ó bí wọn, ẹ mọ ẹ sí nígbà tó bímọ, ẹbí kankan ò sí ń bẹ̀. Hello?
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín.
Ẹbí kankan ò sí ń bẹ̀ nígbà tó bímọ. Ẹ mọ̀ bóyá hospital ni, bóyá ilé alágbo ni, nǹkan tó sọ fún ilẹ̀ ń tẹ̀lé. Ó tún wá dọjọ́ òkòmọ̀ tó yẹ kó wá ṣe ẹ̀kọ́ ìkómọ àkọ́bí ẹlọ́kùnrin nílé bàbá tó bí, wọ́n tún ṣìṣẹ́ sílé ọ̀rọ̀ ìyàwó. Ẹ tún wá débẹ̀, wọ́n tún fún yín lọ́pṣọ̀n, báyìí ní kẹ́ṣe ṣe, báyìí ní kẹ́ṣe má ṣe, ẹ gbọ́dọ̀ ya fọ́tò.
Ah.
Who does that? Ẹ tún wá fẹ́ jẹun, wọ́n tún pàkó jẹ sínú kúlà fún yín, wọ́n tún ní kẹ́ lọ síbì kan lọ jẹun.
Ah.
Síbì kan yẹ kẹ́ fi padà gbọ́ àgárùsà gbọ́ ẹ̀rú ni. Wọ́n tó ẹ àìlówó lọ́wọ́ pàdé lórúkọ dànù.
Ah.
Wọ́n ti fi àyè yẹn lẹ̀ kọjá gauge. So kò yẹ kó yà wọ́n lẹ́nu up to this moment, kò yẹ kó yà wọ́n lẹ́nu rárá àtọ̀ àwọn ló ti fà á.
Àwọn náà fà á.
Bọ̀ ìjọba tún jẹ́rí wọ́n á pé ẹbí mi ni, pẹ́pẹ́ ẹbí mi ni, ṣé débi tó lọ́rọ̀ dídúró yìí gan, Wùmí gan á máa fòrò ẹ̀mí káàkiri ni. Wùmí ti mú, Wùmí ti jọba, ó ti jọba lé wọn lórí pé kí lẹ fẹ́ ṣe ni. Ìyàwó ọmọ mi, ìyàwó ọmọ mi á máa là lé mi lọ́wọ́. Ìyá ọkọ máa kúnlẹ̀ fún ìyàwó ọmọ pé kó jọ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀.
Ah.
Ibo lọ ti ṣe irú ẹ̀? Àwọn ló ti fà láti lẹ̀, àwọn ló ti fà á. Irú àdúrà yẹn gan bó ṣe wà yẹn ká ní èmi ò sí ọlọ́dẹ̀ yẹn kí n irú ẹ̀ dúró fò yẹn. Tí n bá jẹ́ ìkan náà family bàbá Mohbad, irú àdúrà yẹn ṣèbí kò fẹ́ wá sọ̀rọ̀ bàbá yẹn ni màá wá akọ̀ màá mú sọ́wọ́. Ṣèbí family mi ni, ẹbí mi ni, ọ̀rọ̀ kóòtù ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹbí ọ̀tọ̀, màá mú sọ́wọ́. Òun bá ti mọ ibi tára ẹ̀ balẹ̀ sí, á ti mọ ibi tára ẹ̀ kù sí. Ìtọ́jú pé òun lágídí yẹn, Tó lágídí tó wèrè ni tọ́jà bá ń sún amójú náà màá ti mú sọ́wọ́ àti mọ bó ṣe ń lọ bọ̀. Gbogbo wọn ti tutù, wọn tó ti rí pé bàbá yẹn ó tutù, ọ̀rọ̀ Bíbélì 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 ó ti wà nú ayé ẹ̀. So ààrẹ lè blame àwọn náà. Nǹkan tó gbé tó gbàdá ní tó gbé sọ́wọ́, òun náà ń tẹ̀lé, ó dẹ̀ ń work fún wọn náà. So mò ń bọ̀, Ọlọ́run ni kò yá lógún ọdún, ṣùgbọ́n tó bá máa dé báyìí, ẹnu àyà everybody ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àtàwọn máa gbàdúrà fún wọn náà ni pé Ọlọ́run á bá wọn ṣe, Ọlọ́run á fún wọn ṣe nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ àárí.
Àmín àmín àmín
So àlegé ìnàlájì ẹjọ́ àǹtí Tóyọ̀sí láti Kòròdú, ó ti pẹ́ tí wọ́n ti pè.
àmín àmín.
So tó bá gbọ́ program ẹ kán mọ̀ pé à ń béèrè wọn o.
Ok.
Ó ti bẹ́ẹ̀ ni, ó dá bẹ́ẹ̀, ó dá bẹ́ẹ̀.
À ń béèrè wọn. So ó ti pẹ́ tí wọ́n ti pè. So ẹ kí n fà ilé family mi kan náà pè.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà.
A sì ń tẹ̀wájú pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀ àti ojú tá a fi jọ ń yiri ọ̀rọ̀ náà wò. Kí náà nìkan tá à ń gbé yẹ̀wò? Òun ni ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé ìyàlẹ́nu ló jẹ́ fáwọn bí àwọn ṣe rí i pé ó mọ̀ fẹ́ pọ́dún kan báyìí, ẹbí Wùmí kankan, kódà èèyàn kan báyìí nínú ẹbí rẹ̀ ò tiẹ̀ sọ kankan. Ẹ̀ ló mà.
Sọ ẹ kú jọ Jímọ̀ yìí o. Ẹ kọ́ lajú lè ní yìí o.
Ìyálóde wa, a kú Jímọ̀ o, ìyálóde gbogbo QH Radio, ẹ ṣeun mà.
Àwa nìyẹn o. Yeah. Yeah. Mo kí yín o, mo kí everybody o, àti home and abroad, mo kí everybody pátápátá
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun mọ́ mi, ẹ ṣeun mọ́ mi.
àtàwọn ìyàwó. Ṣé rí nǹkan tó máa ṣé rí nǹkan tí yóò ní gbà nígbà tó wà ní olówó àbí tálíkà ló máa ti máa kọ̀.
Àríkà ti kọ́.
Mo máa ń fi nǹkan kan ṣe example, mo máa ń fi màmá mi ṣe example. Màmá mi ò lówó, àtàpàtà dìde ní wàpọ̀, kò gba nonsense. O ní títorí pé olówó kó wá fẹ́ sún màmí sẹ́yìn, ìmàmì ò ní gbà fún ẹ. Á ní mú owó ẹ̀ kó mu dání, ìwọ̀n bá nǹkan tí bá ní màmá nìjẹ́. Ṣé rí nǹkan tí ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni,
Àgbọ́yé mà.
Hello.
bẹ́ẹ̀ ni mà.
Àgbọ́yé, àgbọ́yé.
Nǹkan tí níyà fi kókù láti bẹ̀rẹ̀ ni wípé ìgbà tí wọ́n ti mọ̀ tó ti jẹ́ pé òun ọmọ yẹn, owó ọ̀nà àkáǹtì ẹ̀ ní gbogbo owó ń lọ, tó ẹ́ pé òun ló ń fún wọn ní owó. Nígbà tí ìyá Mohbad wa máa pò sàn, ó wá lọ kúnlẹ̀ fún ọmọ ọmọ ẹ̀, ìyàwó ọmọ ẹ̀, tó jẹ́ kó máa rí ọmọ ẹ̀ bá sọ̀rọ̀, ọmọ tí wọ́n bí, tí wọ́n da ẹ̀jẹ̀ lé lórí.
Ah.
Ìgbà tí bàbá fi máa mọ̀ yí pé nǹkan ti ń ṣe àwọn ní ìgbà yẹn tí Naira Marley sọ fún wọn wípé ọmọ yìí ò ń gbowó sínú àkáǹtì ẹ̀ o, kò lákáǹtì o, àwọn báyìí ló ń gba owó lọ́wọ́ ẹ̀ o, ìbẹ̀dẹ̀ mò ń sanwó ẹ̀. Bẹ̀yẹn náà ni bàbá yẹn náà ti ṣẹ̀ṣẹ̀ ń funra. Ṣé nǹkan tí mi sọ ti yé yín? Bàbá yẹn dẹ̀ ti funra, ó ti mọ̀.
Àgbọ́yé mà.
Ìwọ wá fi pé torí pé tí wọ́n bá ti gbabẹ̀, wọ́n lè máa fún ẹ lówó púpọ̀ ju ti màmá àti ìyàwó ti bàbá lọ, torí pé nǹkan tá à ń sọ náà nìyẹn pé ó lè ojú kòkòrò òun kì í ṣe gbogbo nǹkan náà ní oògùn, torí pé a ti wá ní láti Áfíríkà, a máa fi pé gbogbo nǹkan oògùn ni, oògùn ni. No, kì í ṣe gbogbo nǹkan ní oògùn. Nǹkan téèyàn míì fi ọwọ́ ara ẹ̀ fà, òun ló pọ̀ jù. Irú gbogbo nǹkan yìí tí Wùmí ti wá analyse ìyá Mohbad, ó ti mọ̀ pé money monger ni. Ok, má ti lè fún ní iye báyìí, ọmọ ẹ̀ náà máa fún iye bẹ́ẹ̀, mi náà ṣọ̀kẹ̀ ní iye àmọ́ ẹgbẹ́ 10,000 ẹ máa ń lọ́lé kẹ́ fi ṣe shopping o. Ó ti rówó nìyẹn, ó ti settle for less nìyẹn. Ìyẹn ò mọ̀ owó tọmọ ẹ máa fún níparí oṣù. Ó ti rí pé ọmọ òun ti di olówó, dẹ̀ ti rí pé ọmọ òun ti bẹ̀rẹ̀ sí ní kọrin, ó ti di olówó nìyẹn. Kò mọ̀ yí pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jọ̀jẹ̀. Irú àwọn ọmọ yẹn tí àwọn ọmọ yẹn tó ń wà náyé tó ń kọrin, nǹkan tí ìyá wọn ń fi ara rọ́ kì í ṣe kékeré, kò ń ṣe kékeré. Ẹni tí ọmọ ẹ̀ títí mọ́ àwọn tẹ́ ń wò tó ń ṣeré orí ìtàgé yẹn, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò mi kan ọgbà kan lórí eré orí ìtàgé lòun fẹ́ ṣe. Mo sọ fún yẹn pé ṣó ti ready láti jẹun ìṣì? Tó bá lè jẹun ìṣì, ọmọ yẹn ò lè ṣeré orí ìtàgé o, wọ́n á yí dànù o. Ẹ má gbé wàhálà wá sí ọ̀dọ̀ tèmi, mi ò rán yín iṣẹ́ o. Kó lọ ṣe kò di télọ̀ tàbí sí kó lọ ṣiṣẹ́ télọ̀ o, tòró máa sún ṣòkòtẹ́, ó máa lé o. So iṣẹ́ ayé ni nà ó.
So kì í ṣe lóòótọ́ ni bàbá Mohbad ó gba àdúrà. Ṣé ó máa ti torí ìpè tó bá ti bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ pé ọmọ mi lóòótọ́ ẹ̀ olórin, ó máa ṣe, ó máa kọrin, but kì í ṣe ọ̀nà orin tí wọ́n pè ẹ́ sí nìyí. Ọ̀nà gospel, singer gospel náà pè ẹ́ sí. Nǹkan tó wá fi wọ́ tó fi wọnú ayé lọ ní kó lu pé gbogbo ilé kò sí nǹkan kan. Ibo ni màá ti rí owó? Tàtètè rí owó bíi ti máa gbà yìí. Tí bá lọ ń kọrin aládùúrà, kò sí owó díẹ̀. Onítàkásùfè òun lówó wà ń díẹ̀. Jẹ́ kí n bọ́ sí díẹ̀. Even àwọn onítàkásùfè, wọ́n rí owó gbà ju àwọn onífújì onígbogbo ẹ̀ lọ. Hip hop, so jẹ́ kí n bọ́ sínú hip hop. Nǹkan tó wò nìyẹn. So pẹ̀lú gbogbo nǹkan tó ṣe ọmọkùnrin yìí, ó tún kú ikú àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀ kọ̀ọ̀kan kọ́ lè rọmọ mú lọ sẹ́nu. Apart from that, ìgbà tí ó ti wá jẹ́ pé wá lọ kó sí ọwọ́ àwọn kìnìún, kí ló yẹ kí ìyá ṣe? Ó yẹ kí ìyá sún ẹṣin ẹ̀ṣin kòtò. Ìyá ò nídìí láti lọ máa rá bàbà kó tó fún 10,000 kó tó fi jẹun.
Ah.
Because tẹ bá lọ sí Èkó, àwa tá wà nílùú òyìnbó, tá bá padà lọ sí Èkó ń gbà míì, tá bá délé, èèyàn tó jù yín lọ. Mo rántí ìgbà tí kọ́kọ́ lọ sí Èkó, ẹ̀gbọ́n mi ni o. Mo ti ṣe tán, mo wẹ̀, mo ṣe tán, mo káṣọ mi sílẹ̀, mo kí tó dé, mo ti bá tó ti ń fọ aṣọ mi ní láyé yín. Ẹ jọ, sister mi, láyé yín, ẹ má fọ ọkàn aṣọ mi mọ́ láti fọ. Ẹ má fún mi ní ìwọ jẹ o. Ẹ jọ, ẹ má fún mi ní ìwọ jẹ. Ibi tí mo ti ń bọ̀ lóyìnbó, ilé mi wà, wọ́n kọ́ pillar sí tó máa gbó aṣọ ẹ̀ bí pillar Èkó. Ó wà ń bẹ̀, á dẹ̀ fọwọ́ fọ aṣọ. Ẹlòmíì ò ní máa washing machine nílé, ọwọ́ ló máa fi fọ aṣọ ẹ̀. Ọ̀ tó bá fọ tán, á gbé lọ sí laundry, á lọ dry ẹ̀. Kò ní dry machine nílé, bọ̀ tó máa fọwọ́ fọ aṣọ ẹ̀. Tó bá yá, á lọ gbé lọ sí dryer, á lọ dry ẹ̀, torí pé owó yẹn á lè less fún. Mo ní gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, gbogbo nǹkan tó wà lẹ́kọ̀ọ́ yìí ló wà. Ìyà tó wà lóyìnbó gan ju ìyà tó wà lẹ́kọ̀ọ́ lọ. Ṣe má ti torí pé èèyàn lọ lóyìnbó dé, ẹ fẹ́ máa ṣe bí ẹyin. Ẹ má ṣe èmi bí ẹyin, èmi ò ń ṣe ẹyin. Ẹ má jẹ́ kí n fọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ n fọ́ o. Ẹ má fọ ọkàn mi aṣọ mi mọ́ o. Tí n bá wọ ẹni tó máa bá mi fọ aṣọ mi, mo lábúrò lẹ́yìn kó bá mi fọ. Àmọ́ rọ́bà mi ìṣẹ̀fẹ́ ní kọ̀kọ́ bá mi fọ aṣọ mi. Ẹ fi aṣọ mi sílẹ̀ fún mi, ẹ lọ pọn omi fún mi, ẹ fi aṣọ mi sílẹ̀ fún mi, kẹ́ jẹ́ kí n fọ fúnra mi. Mi ò fẹ́ ṣí omi kí n lomi kí n fọ aṣọ mi fúnra mi. Mi ò fẹ́ anybody kó bá mi fọ aṣọ. Tó bá fẹ́ sóúnjẹ, anybody ò gbọ́dọ̀ sóúnjẹ fún mi. Ẹ lọ ra nǹkan tẹ́ máa ra, gbogbo ẹgbẹ́ sí kitchen, ẹ jẹ́ kí n sóúnjẹ. Tí bá ti sóúnjẹ tán, tí bá ti bu tèmi, everybody kó bu tiẹ̀. Tọ́mọdé sọ pé kìíní màá ní káwọn ọmọ kókó, àwọn ọmọ wẹ́wẹ́ tó kọ́kọ́ wà ní ẹ sáà fún wọn lóúnjẹ kan jẹun, ṣọ́n ti jẹun. Ẹ tó bá fẹ́ lọ bóúnjẹ, kó bóúnjẹ. Tó bá lẹ́yìn nǹkan, màá ní tó bá ṣẹ́kù máa jẹ, tí ò bá ṣẹ́kù máa jẹ nǹkan mi, àbí kí bú tèmi, kí fi yòókù lẹ̀, kí máa lọ́ lọ. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tí o bá ti ní ẹni tó ní owó nínú family, tẹ́ bá ti lọ ń rá bàbà rá bàbà nù bẹ̀, ìyàwó àfẹ́ abuse yín. Àwọn ọmọ wọn gan tí orí wọn ò pé, wọ́n fẹ́ abuse uncle bàbá wọn. Ṣé ti yé yín?
Àgbọ́yé.
Uncle gan tí orí ẹ̀ ti gbálẹ̀ á abuse ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, nítorí pé ó ti ní change lọ́wọ́. But tí kan tó rí nǹkan tó yẹ pé orí ẹ̀ tanná lẹ̀ bá wà bẹ́ẹ̀, ìyẹn ò tẹ̀ ní jísòro nǹkan tán ni. Ìyẹn náà máa sọ pé tẹ̀ ní ìgbéraga, ìgbéraga ẹ̀ pọ̀, because kí ni kò fẹ́ dọ̀bálẹ̀ fún màálù kó tó pe màálù ní bọ̀dà, because gbogbo wa bá ṣe wà yìí, a mọ nǹkan tó yẹ, a mọ ẹ̀tọ́ wípé àbúrò mi ó ní délé, ẹ̀gbọ́n mi ó ní délé, ìyá mi ó ní délé, even nǹkan tó béèrè àfi tí ò bá sí. So a mọ ẹ̀tọ́ débi pé kọ́ máa béèrè lọ́wọ́ yín, kọ́ máa fi oṣù kan kọ́ máa fi béèrè nǹkan lọ́wọ́ yín, kò speak well. But tó bá ti ní ẹ̀yẹ nìkan tó yẹ pé oníjẹkújẹ ni, ibẹ̀ ló máa máa pakuru mọ́, ibẹ̀ ló máa máa pakuru mọ́. Ó yẹ sọ fún pé ìyá Mohbad alátẹnujẹ ni. Èèyàn dẹ̀ nígi lọ́gbà kó má mọ èso ẹ̀. Àtẹnujẹ yẹn, òun ló dẹ̀ máa ránṣẹ́. Àtẹnujẹ yẹn ló máa jẹ́ ọlọ́mọ yẹn kó jẹ́ kán fi ẹ̀wọ̀n ikú, ẹ̀wọ̀n ní àwọn kú kán fi fún àdúrà àti dàrósà, because tí wọn bá jẹ́wọ́, wọn máa àwọn àti Wùnmí náà jọ ń lọ, wọ́n jọ ń lọ papọ̀ ni, wọ́n jọ ń lọ papọ̀ ni. So ẹ jẹ́ n fi platform lẹ́fẹ̀ẹ́ lómi kan contribute.
Ẹ ṣé gan ni, ìyálòde. Ẹ ṣé gan ni mà, ojú òní tì mọ́.
Síyá o, ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Hello.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ẹ kú wájú ń bẹ̀yàn, mo kí gbogbo ilé o.
Àwa nìyẹn.
Home and abroad, ayé máa ń ti ayé Canadian.
Ẹ káàbọ̀.
Àǹtí Àbẹ̀fẹ́, mo kẹ́yìn náà, DJ Babjé, ẹ̀ máa bá ń káwọn náà o.
Gbogbo lè kí Gbogbo lè ń kí yín mà.
Mo ní kémi náà fi input tèmi náà sí ni.
Ẹ ṣeun, mọ́mì.
Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ṣe nǹkan tó jẹ́ ohun tí ó bá àyàn ní ọkàn jẹ́, because ṣe rí àwọn people yìí tá à ń wí yìí, wọ́n ti ìgbà tó yí Wùmí ti meet Mohbad ló ti máa sọ fún yìí náà, ti máa lọ wò ibi tán ti ń wò. Wọ́n dẹ̀ ti rò pé eléyìí ọmọ olóore kò lè bọ́ lọ́wọ́ àwọn ní ohun tán ṣe yẹn. It's a planned work, wọ́n ti plan ẹ̀. Irú ohun tán ṣe fún wọn ń jọ ìkómọ yẹn, mi ò gbọ́ rí bọ̀. Wùmí á ti máa sọ fún ìyá ẹ̀ ọwọ́ tí bàbá Mohbad ń gbé, because bàbá Mohbad máa ń di lọ́wọ́. Wùmí á ti máa sọ, á ti sọ yín fún mọ́ ìyá ẹ̀ nà. So tí bàbá náà máa tún kọ́kọ́ mú ṣe, ó dẹ̀ ti ríbi tí loophole wà lọ́rọ̀ ìyá, pé ìyá ò sínú láìpẹ́ ló yẹ kí ìyá Wùmí àti Wùmí máa pè èdè tó pè fún ìyá Wùmí yẹn fún ìyá Mohbad, torí wọ́n ti mọ ibi tí loophole yẹn wà. Òun ló ṣe tún ṣiṣẹ́ tìyá Mohbad mọ́ṣẹ́. Òun ló ṣe dàbí pé ńjọ́ kó mọ gan. Wọ́n sọ pé bàbá Mohbad faraya náà nà bó ṣe wá rí nǹkan kan pẹ̀lú àwa òbí ńgbà míì. Mo fi èmi ṣe ara ṣe, báwo ni wọ́n ṣe ń sọ, mo fi ṣe example. Ṣe rí àwọn ọmọ wa, tá a bá nífẹ̀ẹ́ wọn, à ń fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu ńgbà míì. Kì í ṣe ohun tó fẹ́ gbé fún wa o, kì í ṣe ohun tí wọ́n fẹ́ gbé fún wa. Mo fẹ́ra mi torí ó ti ṣẹlẹ̀ sí mi bẹ́ẹ̀. Àkọ́bí mi ń fẹ́ wojú ẹ̀. Méjì náà ni mo ní, ìkejì náà mi ń fẹ́ wojú ẹ̀ because they were so precious to me. Kì í ṣe gbogbo ìgbà náà have ways wọn o, kì í ṣe gbogbo ìgbà náà have ways wọn, but ṣé mọ̀ ohun tẹ́mi feel pé ó ṣe bàbá Mohbad nìyẹn. However, àwọn people yóò jókòó lásán, ojú lásán kọ́ náà fi ń bá wọn deal. Wọ́n deal pẹ̀lú wọn big time ni. Ọlọ́run dẹ̀kẹ̀rẹ́, Ọlọ́run àkọọ́lẹ̀ ti dúró fún gbogbo nǹkan láyé yìí. Ọlọ́run ti mọ bí ìrìn àjò yìí ṣe máa rí. Ẹ wo bí tá a bá dé ń sìn, ṣebí àmọ̀ pé ó máa gba bí ọ̀nà bí yìí ọ.
Bẹ́ẹ̀ni.
Àrò bẹ̀ tẹ́lẹ̀, àrò bẹ̀ tẹ́lẹ̀. Mi ì ní blame àwọn bàbá Mohbad púpọ̀, mi ò ní bìkọ́. Ọlọ́run ti ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́run má mọ̀ sí.
Kí Ọlọ́run
So mo fẹ́ ká máa fi yẹn, ká máa níyẹn. Ó dẹ̀ dúró ti Ọlọ́run ẹ̀, òun ni gbogbo ẹ̀ náà ṣe wá ń níyànjú bọ̀ díẹ̀ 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 díẹ̀. Á borí o, àwa la máa borí. Wọ́n ní ohun tó bá máa da, ó ń fẹ́ àdúrà. Ohun tó dẹ̀ tó tún máa ṣe òdì kejì náà, ó ń fẹ́ àdúrà. Ní fi àdúrà wa sílẹ̀ lọ́rùn ni. A máa máa sèrè ògùn fọ́lọ́run ọba ni lórí ọ̀rọ̀ Mohbad yìí pé à á ṣe àṣeyọrí lórí ẹ̀, à á ṣe àṣeyọrí lórí ẹ̀. Kọ́ máa bá ràkàtì àwọn tó ń bá káàkiri, àwa la máa gboríyìn lágbára Ọlọ́run, inshallah bí kò tó láì.
Àmín. Àmín.
A máa gboríyìn ni, a máa gboríyìn ni. Ẹ àtúbọ̀ máa kún fún àdúrà gbogbo àwọn èèyàn wa tó ń fẹ́ justice. Ó bẹ̀rẹ̀ láti bàbá Mohbad, Prime Boy, ìyá Mohbad kan náà, ó nídìí àdúrà yẹn, àdúrà. Ṣẹ́rí bí ṣe ń wo obìnrin yẹn, ó wà dyslexic, èèyàn tó wà dixie ni, kò ń lè express ara ẹ̀. So wọ́n ti àwọn anti-justice, wọ́n ti mọ weakness ẹ̀. She cannot stand on her own. Wọ́n ti really, ó wà vulnerable big time. Kì í ṣe pé ó slow in talking nìkan, ó wà dyslexic, kò ní mọ ibi tó fẹ́ tán bá sọ nǹkan fún, kò ní tètè gbogbo agbárí ẹ̀ straight away. Ó lè dé couple of days kíkíní yẹn tó sọjí fún. A ní àwọn kíní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò mọ gbogbo kíní yẹn pé awareness yẹn ní Nàìjíríà wa. Recently ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ autism ní Nàìjíríà, gbogbo àwọn ẹlòmíràn wò pé ọmọ yìí ò mọ̀wé, kò mọ̀wé, kò mọ̀wé, kò wọn ò mọ nǹkan tó ń ṣe. So gbogbo àwọn nǹkan báyìí, ohun tí mo rí sí ọ̀rọ̀ ìyá Mohbad ni ó wà dyslexic. Ẹ máa bá ń bẹ́tò lọ, so ẹ ṣáà máa fún fàdúrà fún wọn, ká ṣáà máa fi gbà kí àdúrà wa wọn lórí èjùlọ nìyẹn, ká máa ṣàmàdà kí àdúrà wa.
Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àmín.
Ẹ máa bá ń bẹ́tò lọ.
Ẹ káàbọ̀ mọ́.
Yes.
Hello sir.
Ìtẹ̀síwájú, Alájì.
Gbé ogun mi.
Ìtẹ̀síwájú Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Mo kí gbogbo ilé wa, ẹ kú ètò.
Àwa ní sà.
Alájì, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ gbogbo ìgbà, mo ní ìtàn Mohbad yìí, ọgbọ́n ló ń kọ́ everybody, oníkálukú máa di tiẹ̀ mú bẹ́ẹ̀ ni, àtọkùnrin àtobìnrin, because nínú justice for Mohbad yìí, oríṣiríṣi àwọn àṣírí kọ̀ọ̀kan ló ń jáde. Tí ẹ rí àdúrà tí màá máa gbà fún gbogbo alábíàmọ, because èmi náà alábíàmọ ní mí tí mo dẹ̀ ń gbà. Ọlọ́run bá tó lọ́jọ́ ẹni, má jẹ́ kó wá ayé ká wa, má jẹ́ kó ká ọmọ wa.
Àmín o, àmín, àmín.
Ṣé ẹ rí àwọn ìrìn àjò kan wà nílé ayé ìsà tó jẹ́ pé òbí ló máa ń bọ́mọ rìn? Kò sí bí ọmọ yẹn ṣe lè strong tó, ó ní àwọn àkókò kan tó yẹ pé ìyá àti bàbá ẹ̀ ló máa bá rìn. Tó bá wá ti bá rìn dé stage kan tó náà ti gbọ́n, tó ti lè máa fún rẹ̀ du ara ẹ̀, á tún wá máa bẹ ẹ̀mí mímọ́, kẹ́mi mímọ́ bá òun rìnrìn àjò kó má dárìn. Ṣé ẹ rí ọ̀rọ̀ ilé ayé, ó rí bí èèyàn tó ń sin ẹdìyẹ agric ọ̀rẹ́ ní adìyẹ tó ju pé adìyẹ yìí máa sìn láti January, tó bá ti máa fi di December, màá pa, màá lè fi ṣọdún. Òun ti gbàgbé pé bẹ́ẹ̀ làwọn kan wà ládùúgbò tó ń sọ pé adìyẹ tó bá ti dàgbà, wọ́n fẹ́ jí gbé. Ọwọ́ ta ló wá kọ́kọ́ fẹ́ bọ́ sí? Iṣẹ́ ni tó ń sin nǹkan ẹ̀, tó ń fún lóúnjẹ, tó ń náwó lé lórí ni, àbí ẹni tó kàn ń fojú sọ tó máa jí gbé? Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ológo ṣe rí láàárín àwọn èèyàn búburú. Kò sí ọmọ tó ní ògo táwọn ẹni bí wọn yóò kì í rí. Wọ́n rí ti Jésù náà, ṣèbí wọ́n rí tó wọ́n fẹ́ tẹ ti Jésù pa, ògo tó kò fún Jésù lágbára tí wọ́n lè tẹ́ pa ni. So kò sí èèyàn tí wọn kì í rí ògo ẹ̀. Ṣe nígbà tí Mohbad àti Wùmí pàdé, Wùmí ti sọ fáwọn òbí ẹ̀ pé irú èèyàn tó fẹ́ fẹ́ rèé o. Wọ́n ti ní kó mórúkọ Mohbad wá àti orúkọ ìyá ẹ̀. Wùmí á ti gbà, ó ti lọ fún àwọn òbí ẹ̀. So wọ́n ti rìn sí i, wọ́n ti mọ gbogbo àìsíkì tó ní, wọ́n ti mọ ìrìn àjò ilé ayé ẹ̀. Nínú ibi tó dẹ̀ ti ń ṣe ìwádìí ẹ̀ yẹn, wọ́n ti wo pé irú bàbá tó ní rèé, kí náà lè ṣe sí tí ó ta àlè fi pa lẹ́nu mọ́? Irú ìyá tó ní rèé, kí la lè ṣe sí tó yẹ pé gbogbo nǹkan tá a bá ti sọ, tó yẹ pé òun ló máa gbọ́ sí wa lẹ́nu? Kí ẹ rí ìgbéyà engagement tó lọ ṣe yẹn, tó o bá ṣe nígbà yẹn, ó ṣeé ṣe kí Mohbad kó má fẹ́ ọmọ yẹn. Kọ́ ti gbọ́ kí bàbá Mohbad àti àwọn family ẹ̀ kọ̀ọ̀kan ti gbọ́ sórí ìyá Wùmí, kọ́ withdraw ẹ̀. Bọ̀ àwọn tètè ṣe é pé ókè, tó bá ti ṣe, wọ́n ti mọ̀ pé ọmọ wọn ti fẹ́ yàwó, so it won't be any further investigation. Òun náà fi tètè kó wọn ní pápá mọ́ra tó fi tètè ṣe o. Tó ń gbà tó ṣe tán, wọn ò dáwọ́ àti máa ṣe oògùn dúró pé kó má lè yí wọn lọ́wọ́ wò. Wọ́n ṣe oògùn yẹn tó dẹ̀ jẹ́ tó dẹ̀ ṣẹ́, bó tiẹ̀ jẹ́ pé iṣẹ́ ọwọ́ ìyá Mohbad díẹ̀ náà ó ké lára Mohbad. Mo ò ní tàn yín, torí ńgbà míì iṣẹ́ òbí èèyàn náà máa ń kóyàn yọ. Tóbi bá ṣe dáadáa dáadáa, ọmọ ẹ̀ náà máa rí gbà. Tóbi náà bá tún ṣe bákan nílé ọkọ, ọmọ ẹ̀ náà tó bá jókùnrin, ó tún máa rí gbà obìnrin. So gbogbo ìgbà tó fi ṣe iṣẹ́ yẹn táwọn ìyá Mohbad fi ń wá yẹn, wọn ò lè sọ̀rọ̀ mọ́, wọ́n ti dé wọn mágolo. Àṣírí mo sọ fún yín, tí ìyá Mohbad bá já látẹnujẹ, ṣé bàbá Mohbad náà já látẹnujẹ? Ṣé Mohbad náà já látẹnujẹ ni tó ṣòro ló ń ṣiṣẹ́ owó ẹ̀ tí ò lákàntì? Ọ ti ṣe wọn pa. Ṣóyè yín?
Àgbọ́yé.
Until tí gbogbo kíní ìṣẹ̀lẹ̀ kójú bàbá Mohbad gan tó là dáadáa, ìgbà yẹn ni ojú bàbá Mohbad tó ń là. So iṣẹ́ ló ṣe débẹ̀. Àdúrà ni èèyàn kọ́ máa gbà pé Ọlọ́run jọ má máa jẹ́ kọ́ mọ̀ mí sílé yá. Ṣe àwọn tó ń fèsì irú kíní alágbọ̀n pọ̀ o. Àkóso tí Mohbad ní o. Wọ́n pọ̀ bàjẹ́. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn sọ lórí ìlàlájì o.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn sọ lórí ìlàlájì.
Gbógunmi, gbógunmi, bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ pọ̀ o. Àjàyàyà adẹ̀rẹ̀ àwọn tó lọ ń kó yọ ebi èèyàn kan lẹ́ka sọ̀rọ̀ tiẹ̀ yìí.
Alájì.
Bàbá.
Alájì. Alájì.
Ah, ẹranko pọ̀ lé ayé sáà.
Mo wà nínú ẹni tí Ọlọ́run kò yọ nínú ọ̀rọ̀ Mohbad níṣẹ́ gbogbo ọ̀rọ̀ náà sọ.
Ẹ wà nú ẹ tó lọ ń kó yọ.
Yes, mo ṣe ìyàwó nígbà tí mi ò mọ̀. Mo kúrò London, mo lọ Nàìjà ni pé ká lọ ṣe introduction. Bí mo ṣe dé Nàìjà, ṣe mọ̀, a week ni ìyàwó mi náà wá láti Amẹ́ríkà, èmi wá láti London. So àpàdé àwọn ọ̀rẹ́ mi, gbogbo wọn ti sọ fún mi pé àbẹ́ẹ̀ no, tó bá ti fẹ́ ṣèyàwó, tó ra máa ra màálù fúnra wa, máa ń bára wa ṣe nǹkan gan, ọmọ gbòòrò ní mí. So tẹ́ bá ti mú ọjọ́ ẹjẹ́ kí n mọ o. So àbára Amẹ́ríkà máa ṣọ o, a ò bára London máa ṣọ o. Oníkan wọn ti ń ta síra wọn. Mo ní kó ṣáà jẹ́ kí n lọ. Bí mo ṣe dé airport, ọ̀rẹ́ mi wá gbé mi látàjà, oní kí dírẹ́bẹ̀ wá gbé mi, ó gbé mi, àpíkì ìyàwó mi. Ọ̀rẹ́ mi wá ní pé kí dírẹ́bà òun kó máa gbé wa lọ sí Àkúrẹ́, l'Ondo State, pé tí n bá ti wọ́n jọ́ tí ó pòun padà sí London, pé tí a bá ti wọ́n jọ́ tí jẹ́ kó òun gọ́gọ́ lẹ̀ bá bẹ́ẹ̀sì mi bọ́pọ̀ ọmọ yìí, ọmọ kí lórúkọ ilé Calabar bọ̀ Èkó náà bí sí tó.
mọ́ àkúkú ṣe kété rẹ̀ parí báyìí. Mi ò lè yí bàbá yẹn lọ́wọ́ padà sà, mi ò lè yí lọ́wọ́ padà sà. Daddy mi dẹ̀ ti fẹ́ lọ sékìtì sà, ó ti fẹ́ lọ pé àwọn ẹbí pé introduction kékeré ní ká kàn ṣe mọ̀ mí mọ̀ ẹ́ àṣẹ nǹkan tó wà ní abẹ́ ọ̀fà ojú èjì sà. Tó ń gbà tó di pé mo kọ̀ pé daddy mi ni, mo ní daddy mi, mo ló dàbí pa fẹ́ ṣe. Daddy mi gbé ah, mi ì sọ fáwọn èèyàn pọ̀ àwọn family yẹn nǹkan, ìyá mi dẹ̀ ti kú mi, àwọn family yẹn nǹkan àṣọ pàmò. Daddy mi, owó ẹ má worry ẹ sà. Mo kọ̀ gbowó sílẹ̀ yẹn lọ raṣọ fún everybody láṣọ within 3 days, within 3 days. Ẹ sọ pé bolojú mi ti là.
Bẹ́ẹ̀.
Nígbà tí wọ́n sọ pé ẹ̀yin ọ̀rẹ́ ọkọ ẹ jáde o, mo wọ ẹ̀yìn mi, mi ò rọ́ọ̀rẹ́ mi kankan. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ń sọjí. Ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ń pick nìyẹn. Ah, àwọn àbúrò mi, àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan tó yẹ pé Ọlọ́run lágbára ọ̀ tó yẹ pé mo wá kó pé kí ló ń ṣẹlẹ̀ bọ́ òun la sọ pé Ọlọ́run má jẹ́ kó ní wàá gbàbọ̀dé. Ẹ sà, kó tó jẹ́ yẹn kí n tó débẹ̀, ìyá ìyàwó mi, mi mọ̀ nǹkan tó ṣe, mọ́tò gbà ní ojú ẹ̀ lẹ̀pọ̀ ní kí n tó débẹ̀. Bí mo tún ṣe ní kí n dọ̀bálẹ̀ fún àwọn family ìyàwó, kí n lọ dọ̀bálẹ̀, kí ní tent tó ta sókè, irin kan kọ́kọ́ já, ó gbá ìyá àgbàlagbà kan lórí gbúà. Ìyá yẹn ní pé orí òun o, gbogbo ẹ̀kú ṣáà ti yé mi. Gbogbo yẹn nínú ọkàn mi ni pé kí ló ń ṣẹlẹ̀? Wẹ́gẹ́ ṣe tèmi kí n lọ, kí ni mo fẹ́ ṣe sá? Ó ń lọ bẹ́ẹ̀, mo wá pick. Ẹjẹ́ já nítọ́. Ẹ̀yin ọkùnrin, tẹ́ bá ti rí bàbá ìyàwó ọ̀ ìyá ìyàwó tẹ́ ẹ̀ tí ì fi ọmọ wọn tó ń gbé bùkátà wá, tó ń sọ pé kẹ́ wá ralẹ̀ sí sàkání òun, torí pé kẹ́ ẹ fóun lówó, ẹ sá fún, ẹ sá fún o. Ṣé pé gbogbo gbà yẹn mò ń pa owó lọ́wọ́ tí bàbá ìyàwó mi àti máa pè mí láti Amẹ́ríkà pé kí ẹ sanwó léhùn, aláàjì máa tún san, máa ṣe Western Union síyàwó mi. Kò yé mi. Ìgbà tí mo tún fẹ́ ralẹ̀, mo ní mo fẹ́ fi kọ́ hostel pé kinní kan, mo tún lọ bá ìyá ìyàwó mi, mo ní ìyá, ẹ mọ̀ pé mo ní ìyá mọ́ o, ẹ̀yin náà níyà mi báyìí o.
Ọ̀gá o.
Daddy mi náà, èèyàn bí bàbá Mohbad ní fọ́níṣọ̀ ni, ọmọ Èkìtì náà ni, òun náà kò lágbájá bọ̀. Mo wá pick, mo wá ní daddy mi, mo ní daddy mi, ẹ wá. Mo ní ẹ ò notice pé kíní ìyàwó yẹn fásì jù? Ẹ wọ́n nígbà tó jẹ́ pé èmi náà ló fẹ́ ná owó ẹ̀. Ìgbà tí mo dẹ̀ sọ pé nǹkan tẹ́mi fẹ́ nìyẹn, àtúnbà lọ bẹ́ẹ̀ títí títí tí mo fa jẹ ọmọ ibi tí tẹ́mi fi yàtọ̀ sí Mohbad nìyẹn. Mo wá pe ìyàwó mi, mo ní bá mi bí daddy ẹ̀ pé kí ló dé tó fi ní ká ṣe wedding yẹn gọgọgọgọ ní ọjọ́ àmì engagement, òun náà ní wedding, àkọ́gbà certificate mi, pé kí ló dé tó fi ní ká ṣe. Mo ní kò jọ kó bá mi bí. Ó bí bàbá ẹ̀ níwájú ogbọ́n, bàbá ẹ̀ dẹ̀ jẹ́wọ́ fún ó níbi tó ti lọ wádìí. Ó ní wọ́n ní tá a bá ṣe lọ́jọ́ yẹn pé ó possible kí n máa fẹ́ ká má fẹ́ra mọ́. Mo ní yes, where you are. Orí mi wá gbóná, ó tọ̀nà lẹ̀. Ó dẹ̀ ti lóyún, ó dẹ̀ ti bímọ obìnrin kan fún mi, ìyẹn wà lamẹ́ríkà. Ọjọ́ némi ọmọ mi, bí wọ́n ṣe ń ṣe ní Yankee, bẹ́ẹ̀ ni mo send owó sáà family mi Naija, bẹ́ẹ̀ ni mo ń ṣe ti London ní Woolwich mi àtàwọn ọ̀rẹ́ mi àfàpàtì owó wà. Ok, ó ń lọ bẹ́ẹ̀. Mo wá ní òkè, mo ní ilẹ̀ tí mo rà lọ́wọ́ popsi ẹ̀, mo ní mo ti ní kọ́ lọ́ bá mi fi ṣe ẹ, mo ti pé ọ̀rẹ́ mi tó jẹ́ pé architect kò lọ. Mo ló sọ pé lẹ́yìn ò pé. Mo tún pe bàbá ìyàwó, mo ní daddy, mo ní ilẹ̀ tẹ́ta fún mi, two plot, cash mo fún yín lówó yín, báńkì lẹ̀ ti lọ gbà. Mo ní ilẹ̀ yìí ò pé ẹ́, ó ní kíni kíni kan. Ah, mo dẹ̀ ti ń kọ́ lọ, mo ti ṣe gbogbo ẹ̀, ibẹ̀ mo ti sọ jí. Mo ní daddy mi, mo ní nǹkan bá ń ṣẹlẹ̀. Daddy mi ní ọ̀rọ̀ tọmọ bá ti wọ̀, ó ní nǹkan dáadáa àti ọ̀pẹ kíni kan ní, ó ní kí n lọ ta gbogbo ẹ̀, kí n kó kúrò ńbẹ̀. Bí mo ṣe ta gbogbo property yẹn nìyẹn. Mo ṣẹ́ǹ gbogbo ẹ̀ mọ́ lọ́wọ́, mo ṣẹ́ǹ gbogbo ẹ̀ mọ́ lọ́wọ́. Ìgbà tí mo ṣáà máa dé Yankee tí mo ṣe gbogbo ẹ̀, ìyá ìyàwó mi bó ṣe wá sí Amẹ́ríkà nìyẹn. Àṣẹ èmi ló wá wá against mi mọ̀ bọ̀. Ọlọ́run kó jẹ́ báyìí kó ní wá gbàbọ̀dé. Ó ṣáà ń bá mi fà, ó ń ṣe gbogbo ẹ̀. Ó wá tó stage kan, kò bá mi fà mọ́. Òun àti ìyàwó mi ló wá ń jà time to time. Ìjà yẹn máa ń lágbára tó yẹ pé ńgbà míì wọ́n á fẹ́ lè máa yóò dọjọ́ kan, ẹ̀rù wá bà mí. Mo wá pe bàbá ẹ̀ máa yẹn lọ wà lamẹ́ríkà. Mo ní ẹ̀sà, mo ní àwọn ọmọ mi kéré, gbogbo wàhálà ẹ̀ ti ń pọ̀ jù. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé mi ò mọ̀ pé wàhálà tó fẹ́ wá fún mi náà bára wọn fà yẹn. Ọ̀rọ̀ ara mi mo ń sọ, mo sọ báwọn ti kìíní yẹn ń ṣe pọ̀ o. Ó kọ̀ dọjọ́ kan ní lọ́jọ́ Sunday, mo sùn lókè, ọmọ mi kàn pè mí ni. Ó ní, "Daddy, daddy, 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 daddy." Ó ní, "Grandma is in basement, she cannot stand up, she is rolling on the floor." Mo ní bí mo ṣe sá lọ bẹ̀ nígbà tí màá débẹ̀, ìyá yẹn ti yílẹ̀ ńlẹ̀. "Ah, màmá, kí ló ṣẹlẹ̀?" "Ah, bẹ́ẹ̀ mo jábọ́ ni o, mi ò lè dìde o, mi ò mọ nǹkan tó ṣe mí o." Ó yá, mo dẹ̀ pé ìyàwó mi wá o, òun ti lọ bí iṣẹ́ bá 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 bá. Ó ní kí n jọ kí n bá pe ambulance. Nígbà tá a bá pe ambulance, àwọn ambulance dé immediately, wọ́n gbé lọ sí hospital. Nígbà tá a dọ̀ hospital, níwájú Ọlọ́run àti ìyànmọ́ ní record yẹn dání, mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, ibẹ̀ níyà yẹn ti confess mi fún mi. Òun mo sọ pé ayé lágbára. Ẹ̀yin tẹ́ bá bí ọmọkùnrin, ẹ sáré fún, ẹ gbàdúrà fún. Ìyá ẹ wá ní ó ní, "Daddy lágbájá," mo ní dárúkọ mọ́ mi. Mo ní, "Yes ma, yes ma." Ó ní kó ń sóhun tọkàn fún mi. Ó ní ṣé mo mọ nǹkan tóun fi wo mọ́ mi? Ẹ jẹ́ sọ bó ṣe sọ. Ó ní ṣé mo mọ nǹkan tóun fi wo mọ́ mi? Mo ní rárá mọ́ mi. Ó ní kò sẹ́ni tí ọmọ ẹ máa mú ọkùnrin wá nípò fẹ́ fẹ́ yàwó Tí ò ní wádìí ẹ̀, ó ní mo wádìí ẹ̀ wò. Ó ní wọ́n sọ pé èèyàn dáadáa ni ẹ, pé in fact pé olóríire èèyàn ni ẹ, pé ṣùgbọ́n kinní kan ni o, pé wọ́n ní o lágídí, pàgídí máa pọ̀ o. Ìran Èkìtì ló dẹ̀ ti ń lágídí. Mo ní òkè mà. Ó ní òun wá ní kí náà lè ṣe tí kò fi ní sí wàhálà. Ó ní ẹni wá ní kò ń ra odidi Báíbù kan. Mo dẹ̀ record everything. Ó ní Báíbù náà fi ṣe iṣẹ́ yẹn kankan. Mo wá rò pé o fẹ́ gba gidi lọ́wọ́ mi, oríire ló fẹ́ gbà lọ́wọ́ mi yẹn o, kí gbogbo nǹkan dàrú. Mo ṣáà ń wò aṣáà gbé wálé. Kò ju ọjọ́ kẹta, ó ní, "Daddy Precious," ó ní ká wá jẹ́ kó máa lọ sí Nàìjà. Ó ní kó máa lọ kú sí Amẹ́ríkà. Mo ní màmá ẹ̀ lè kú. Ó ní Nàìjà. Ọ̀rọ̀ tí mo ń sọ òótọ́ ni o. Àwọn tó máa fetí kó máa gbọ́ òótọ́ mo ń sọ o. Ó ṣá wọ́n gbé lọ Nàìjà. Alájì, Nàìjà ló kú sí ṣá.
Hmm.
Nàìjà ló kú sí ṣá. Mo kọjá ẹni téèyàn kan lè máa ro máa sọ. Mo sọ pé kó ní kálukú ẹ wò ẹrìn fọmọ yín o. Bó ṣàdúrà lẹ́mọ̀ ó gbà, bó ṣe irun lẹ́mọ̀ ó kíkẹ́ máa kí gbogbo ẹ̀ kó pé. Bàbá náà tó dídí ṣe sẹ́yìn alájì ni mo fogun ọ̀run búra, mo fún lépè, mo ń sunkún báyìí ní mọ́tò, mo dẹ̀ ń pe àwọn àyájọ́ ìpè. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wà Nàìjíríà náà ti síkì síbẹ̀. Èmi ọmọ Àjàyí, òun náà ti síkì síbẹ̀, òun náà sì tẹ́ mo kọ́ kí lọ ṣe American citizen ní bàbá o. Wọ́n gbọ́ ọmọ ọkọ tó ṣe wọ́n diagnose ẹ̀ tì, wọ́n ti gbé lọ Nàìjà. Ìjọ tó tiẹ̀ máa wá tó wá táwọn ọmọ ẹni pé ìyàwó mi nígbà ẹ wọn nára bàbá wọn yà ní state tó wà, mo fẹ́ dárúkọ pé ẹ ṣe kó máa bọ̀. Mo ní ṣe bọ́ mẹ́ tó wà lamẹ́ríkà, mo ní ṣèbò tó bí abi 7, mo ní ṣèbò lẹ́gbọ̀n obìnrin. Mo ní wáyé tó fi jẹ́ kí yẹn náà lọ lé ẹ̀, wáyé tó fi ṣe lé tèmi. Ẹ ó ní ṣe tó rọ́mọ yẹn, òun ní bread winner wọn. Ó ní ẹ ele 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 ele. Ok, mo sọ fún bọ́sì mi, bọ́sì mi ní kékeré jẹ́ kó máa bọ̀. Ṣèbí ilé ọmọ ẹni wọ́n gbé wá ibi iṣẹ́ mo wà tọmọ mi ti pè mí àpé, "Daddy, we can stay there also. Grandma look so." Ọmọ mi ẹ ẹ ó ní pé ìlú disgusting, kí ló ṣe? Ó ní ìgbà tí màá délé mi mọ bàbá ẹ̀ mọ́, ó ti di farm.
Ah.
Mo ní ẹ̀rọ àṣà, ẹ̀rọ àṣà, ẹ̀rọ àṣà, ara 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 mi, ara ara mo náwó ti wà lára ẹ̀. Yes, inú mi dùn pé ọwọ́ ti wà lára. So kí ni mo fẹ́ sọ ní gbogbo ẹ lọ? Ìyá mi gbìyànjú fún mi gan. Mo mọ nǹkan tí mò ń sọ o, mo mọ nǹkan tí mò ń sọ o. Ọlá ìwà tó ń wà àti pé àdúrà tèmi náà, aláàjì, bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń gba bíríbírí 3 days, ẹ gbàgbé. Mo máa ń gun orí òkè, mo máa ń ṣe gbogbo ẹ̀. Kò sí tẹ́ bá ń ka Báìbù fún yẹn rò pé pásítọ̀ ni mí ni o. So ogun màá nílé ayé, wọ́n ṣe àwọn Mohbad pa ni o. Wọ́n ṣe mo fi máa ń ké àwọn kọ̀ọ̀kan tí mo kàn lè sọ, tí mo kàn lè sọ. Kí náà dẹ̀ rí lọ́wọ́ mi? Owó. Torí mi ìtì níyàwó, mo ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ọmọkùnrin ṣe, òun náà fi sá eré yẹn. So kí gbogbo ẹnikẹ́ni tó bá ní ọmọkùnrin àti obìnrin, ẹ má gbàdúrà kó má ṣì léyà, especially àwọn ọkùnrin náà tiẹ̀ máa ń bá fàájù. Wọ́n á fẹ́ dominate wa, wọ́n á fẹ́ ṣe gbogbo ẹ̀bọ̀, orí wa ò ní gbàbọ̀dé.
Àmín, àmín.
So àwọn tí kìíní yìí ṣẹlẹ̀ sí wọ́n pọ̀ o, bọ̀ mo ò ní sọ̀rọ̀ tán. Mo sọ̀rọ̀ tán gbà kan tẹ́ bá rántí, mo ní mo bá lágbára kan pàdé, mo ní alágbára yẹn wá sọ fún mi pé mi gbòòrùn ṣèyàn lásán. Ìgbà táwọn náà yí wọn, àwọn gan wò pé wọ́n ti àwọn gan ti ṣì kan gbé. So àdúrà ló dẹ̀ débẹ̀. So tí o bá sí tọ́lọ́ tó wà pa tèmi ń kọ́.
Bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kí lómi sọ̀rọ̀ sá.
Ẹ ṣeun, ẹ ṣeun gbogbo.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Yes, sir.
Ṣe bẹ́ẹ̀ Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ. Àní Quadri yìí táwọn yọ. Quadri yìí táwọn yọ.
A kí daddy wa Mr. Seun Ajumobi láti New York City.
Ẹ káàbọ̀ sí orí ètò.
A kí pé ẹ káàbọ̀ sórí ètò.
Tẹ́ bá fẹ́ polówó ẹ o. Tẹ́ bá fẹ́ polówó.
Hello, sir. Ọlọ́wọ́ bọ́tìnì.
Ìtẹ̀síwájú alájí mi.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Ẹ kú ètò, mú kí yín nínú studio mi lápapọ̀.
A kí pé káàbọ̀ sórí ètò sir.
Àwa nìyẹn, àwa nìyẹn, ẹ ṣeun. Akọ́lá Jímọ̀ ìní.
Àwa nìyẹn sà.
À ṣe ọ̀pọ̀ ìlọ́pọ̀lọpọ̀.
Àmín Ọlọ́run, àmín.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sá o.
Yèyé pèrèpèrè, akínyìn o.
Gbogbo lẹ́ńkì.
Báwo ni gbogbo studio?
Gbogbo lẹ́ńkì.
Ẹ ṣeun pátá.
Yes sir.
Alájì.
Yes sir.
Ọ̀rọ̀ tí daddy Mohbad gbé wálé ni. Ọ̀rọ̀ yẹn kò yẹ kó jẹ́ àjèjì fún daddy Mohbad.
Okay.
Kò yẹ kó jẹ́ àjèjì rárá sí daddy Mohbad. Ẹ̀pà bàbá Mohbad kò bóró mọ́. Ẹ̀pà bàbá Mohbad, ẹ̀pà wọn kò bóró mọ́ nílẹ̀ Yorùbá, òun ni Yorùbá sọ. Ṣé rí àwọn èèyàn ní nítorí wèrè ta la ṣe ní wèrè lé. Alájì.
Yes sir.
Ìdílé Yorùbá jọ ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ti rí àwọn fámìlì kan tó jẹ́ pé Nínú ọmọ tí ìyá àti bàbá bí, kò sí nǹkan tí wọ́n máa fẹ́ ṣe. Àwọn tó bá wá, tó bá jàlejò nínú family, wọ́n máa sọ fún yín pé ó kù èèyàn kan ṣó tàbí ó kù èèyàn méjì, àwọn ò lè ṣe kíní lẹ́yìn wọn o, àfi tí wọ́n bá wà níjókòó. Ẹ tí rí àwọn family ẹ rí? Alájì, ẹ tí rí wọn rí? Ayé bọ̀bọ̀.
Àgbọ̀yé sà, à ń gbọ́ yín sà.
Mo ní nínú family mi, family Abímbọ́lá mi, bí mo ṣe wà lábùjá yìí, mi ìtọrọ ọjọ́ bàbá mi ò tọrọ ọjọ́ àti àwọn ìyá mi o. Gbogbo ìyàwó mẹ́ta tó kù tó ń tẹ̀lé ìyá mi, tó ìyàwó mẹ́rin ni dádì mi fẹ́, kò sí kan ṣo tó tọrọ jẹ nínú gbogbo wa. Ṣùgbọ́n dídì mọ̀ mí, kò sí nǹkan tó wọ́n bá fẹ́ ṣe, bó bá jẹ́ tówó mọ́tò, wọ́n mọ̀ mí, mo gbọ́dọ̀ dé sílé. Tí n bá dé sílé, wà látàlá ìkíní yẹn ò ṣeé ṣe. Mo lè fún yín ní nọ́mbà dádì mi kẹ́ pé wọ́n, nítorí wèrè tala ṣe ní wèrè lé. Bàbá Mohbad gan sef, pẹ̀lú sùúrù wọn, wọ́n contribute pẹ̀lú ikú tó pa Mohbad. Sùúrù yẹn ti pọ̀ jù. Mo tọ́ àwọn àbúrò mi nígbà tí mo ń ṣòwò obìnrin. Nínú ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, mo ní times table. Tó bá wá ní Monday, mo lè má bẹ̀ẹ̀ sùn, káàkàn kájọ flẹ́jọ, kájọ wà nínú ilé, kájọ ṣeré. Tó bá wá ní Tuesday, ó lè jọyọ̀ ní máa mú. Tó bá wá ní Tuesday, káàkàn fọwọ́ pa ara wa lára. Mo fi gbogbo nǹkan yẹn, mo fi kọ́ àwọn àbúrò mi ọkùnrin nípa ìrìn àjò obìnrin ní Ẹlẹ́yẹlé Street ní Ìsọlọ̀ ní Èkó. Hello, ọ̀gbẹ́ni Ibo kan wà níbẹ̀ ní Ẹlẹ́yẹlé Street ní Ìsọlọ̀ lẹ́kọ̀ọ́. Ọ̀gbẹ́ni ẹni owó, ọmọ bíbí inú ẹ̀ ó fall in love pẹ̀lú àbúrò mi kan. Bọ́tọ́ ọmọ yẹn, àwọn ọkùnrin máa ń jẹ́ àgbà ni, ká má bàa fa àrọ̀gùn lọmọbìnrin bá lóun lóyún. But gbogbo nǹkan tí mò ń ṣe ń gbà yẹn, àwọn ọmọ yẹn ń sọ́ọ̀dì ẹ̀, wọ́n fi ṣe ọgbọ́n nínú ìrìn àjò ayé wọn. Lọmọ yẹn bá pè mí pé à ọjọ́ bàbá tó bá mu kàlẹ́ndà ní 2008, àṣé ọmọ yìí ti ní oyún tó ti wọ oṣù 3 tán pátápátá. Ó bá gbé oyún ọwá tì mọ́ àbúrò mi lọ́rùn. Mo dé, transfer gbé mi dé Àbújá. Ó di oṣù kẹta, oṣù 3 pé pẹ̀lú ọjọ́ kẹrin, làbúrò mi pè mí. Ah, ó lẹ́gbọ̀n, ó lóun ti wà nínú bondage kan o. Ó ní ìyá ọmọ yẹn àti ọmọ yẹn, wọ́n fẹ́ ti oyún ìmọ̀ òun lọ́rùn o, wípé ìkànṣe lòun bá sùn, but date báyìí báyìí lòun bá sùn. Mo dẹ̀ máa ń lọ sílé every month. Mo á gbéra, mo dẹ́kọ̀. Nígbà mo dẹ́kọ̀, mo bá wọn lálejò. Èmi ni mo kọ́kọ́ gbé ọmọbìnrin yẹn lọ sí ẹ̀yìn Ìrẹ́pọ̀dùn clinic. Èmi ni mo kọ́kọ́ gbé ọmọbìnrin yẹn lọ. Mo ní kó ṣe test fún un. Nígbà tó ń ṣe test fún ọmọ yẹn, oyún oṣù 3 ti wà lára ọmọ yẹn. Mo wá sọ fún dókítà pé ó wo ọmọ yìí, àbúrò mi ni wọ́n bá ọmọbìnrin yẹn sùn, kọ́ wo date ọjọ́ tó bá sùn. Lọ́ba ní olóyún oṣù 3 tẹ̀ ti wà lára ẹ̀ gan káàbúrò mi kó tó bá sùn. Mo á pe daddy mi. Ọ̀rọ̀ yẹn tún padà sí méjì nínú ilé o, tí daddy wa ń sọ fún àwọn akẹ́dá ń gbọ́mọ àlè. Ìgbà mo jẹ́ sọ wípé tó bá jẹ́ wípé ìdílé wa ni Wùmí wá ni ló ṣe irú nǹkan yẹn, á ti tẹ́lẹ̀ gbàṣọ funfun. Ìyá ìgan tó pọ̀ lẹ́yìn ẹ̀ á ti ya wèrè tipẹ́tipẹ́. Daddy mi sọ fún ọmọbìnrin yẹn pé gbé oyún ìlọ fún ẹni tí Ó ní oyún.
ó ní oyún.
Ọmọbìnrin ò gbà ó. Aláàjì mi fẹ́ sọ̀rọ̀ ẹ̀ jù díẹ̀ níyì. Ọmọ ẹ ti ń lọ bí 16 years nísìn. Ọyàn ti ṣẹ́lu ọmọ ẹ nígbàyà. Ìdí lásán báyìí ni ọmọ ẹ fi ń sọ, kò lè rá, kò lè rìn nísìn. Ọmọ ẹ dẹ̀ ti pé 16 years, ọyàn ti ṣẹ́lu nígbàyà báyìí. Nítorí àwa ń gbọ́mọ àlè nídìílé wa, àlóyún àlè. Bàbá Mohbad ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló dé tí bàbá Mohbad ò pariwo from day one? Ìṣòro tí Mohbad ní láti inú Marlian house ni. Ọ̀pọ̀lọpọ̀ Marlian boys, wọ́n ti bá Wùmí sùn, wọ́n ti pọ́n mi ìdí ẹ̀gbẹ́ pátápátá. Naira Marley gan ti pọ́n mi ìdí Wùmí gbẹ tán pátápátá. Wọ́n ti lé Mohbad lọ́wọ́. Ǹjẹ́ bí pé from day one tí Naira Marley ti ń sanwó sínú account ìyá Wùmí, Ní Naira Marley ti mọ irú ìdílé tí Wùmí ti jáde pẹ̀lú ìyá Wùmí jẹ́. Naira Marley ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ o. Ó ti mọ bí ìwà ìyá Wùmí àti Wùmí ṣe jẹ́, but kí ló dé tí Naira Marley ò ṣe pé bàbá Mohbad? Ìyẹn kọ́kọ́ wà nílẹ̀. From day one tí ìyá Wùmí dẹ̀ ti rí Mohbad wípé yes, ọ̀nà ti là fún lọ́dọ̀ Naira Marley, pẹ̀lú bí Naira Marley ṣe sanwó sínú àkáǹtì wọn yẹn ni ìyá wèrè yẹn, ìyá máa ṣàǹfààní yẹn tí ò ní jèrè ọmọ, kò ní jèrè ara ẹ̀, ló ṣe dìde ló plant, ó plant Wùmí wọnú ayé Mohbad. Ìgbà yẹn nìyá yẹn ti plant Wùmí wọnú ayé Mohbad. Wọ́n wá sọ Mohbad, wọ́n sọ di ATM. Wọ́n gbàgbẹ́.
Wọ́n ń withdraw.
Wọ́n sọ Mohbad, wọ́n sọ di ATM. Ṣé ní ìdílé ìyá Wùmí, ìdílé ìyá Wùmí, lọ́kùnrin wọn lóbìnrin wọn, mí ní pàrọ̀ fún ẹ̀dára ní ìdílé àgọ́mọ́. Kí ló dé? Kò sí ẹgbẹ́ ọlọ́pàá ìyá mi, ìyá Wùmí. Ṣé àwọn ọmọ wípé ìyá Wùmí pẹ̀lú gbogbo ìdílé ìyá Wùmí, wọ́n ò lè pè yín, wọ́n mọ gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n sọ òdodo ọ̀rọ̀, àbúrò ìyá Wùmí ni, ẹ̀gbọ́n ìyá Wùmí ni, kò sí kan sọ́nù wọn tí ò ní fi ojú sunkún àkọ́bí wọn tàbí àbígbẹ̀yìn wọn nígbèsí ayé wọn.
Àbí.
Gbogbo ẹbí ìyá Wùmí tó mọ ikú tí Wùmí tó fi pa Mohbad, lọ́kùnrin lóbìnrin ni, kò sí kan ṣo nínú wọn tó ò ní fi ojú sunkún àkọ́bí wọn tàbí àbígbẹ̀yìn wọn, nítorí arẹ́njí ni wọ́n fi ìgbésí ayé Mohbad ṣe títí títí tí wọ́n fi ṣe introduction tàbí engagement tó ń ṣe yẹn. Arẹ́njí ni. Tẹ́ ẹ bá wo aṣọ tí wọ́n wọ̀ fún Mohbad, kò ń ṣe aṣọ tí Mohbad dídí lọ sọ́dọ̀ tẹ́lẹ̀ tó lọ rán. Ẹ̀ ló ẹgbọ́n mi yé.
Àgbọ̀yé sà.
Wọ́n dídí lọ arẹ́njí aṣọ ẹ wá, wọ́n kàn kó lé wọn lọ́rùn. Ṣebí bàbá Mohbad gan ni pé kò ń ṣe nǹkan táwọn plan ní ọjọ́ yìí làwọn dé bá. Kò ń ṣe ọ̀dọ́ wọn ní kọjú lọ́kọ́ máa ṣe arẹ́njì. Ìlú Àbújá tí mo wà, ìyàwó tí bàbá ẹ̀ àtìyẹ́ ẹ̀ tí ó sì lórí ìjókòó, ọkọ tí bàbá àtìyẹ́ ẹ̀ tí ó sì lórí ìjókòó. So wọ́n ti ṣe wedding níbi mẹ́rin, mo ti jókòó síbi méjì rí. Ìyàwó ò pa ọkọ o, ọkọ ò dẹ̀ pa ìyàwó o. Wọ́n sì wà díẹ̀ nínú nípa pẹ̀ ní Àbújá bíbá yìí. Ìyá ìyàwó ò sí bẹ́ẹ̀, bàbá ìyàwó ò sí bẹ́ẹ̀, bàbá kò sí bẹ́ẹ̀, ìyá kò sí bẹ́ẹ̀. Wọ́n máa ń rẹ́ẹ̀tì àwọn èèyàn ni, wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n wà l'Àbújá bí. Mo ti lọ síbi wedding méjì bẹ́ẹ̀ tó jẹ́ ká arrange ni. Wọ́n ò para wọn náà, wọ́n ò para wọn. Ẹ̀gbọ́n bàbá Mohbad kò bóró mọ́, nítorí gbogbo ìgbà tí afẹ́fẹ́ ìkànnì tó ti fẹ́ lu bàbá Mohbad, ó yẹ kí bàbá Mohbad kó ti pọ́ ọmọ ẹ̀, kó ti pé ọmọ ẹ̀. Agbá mélòó ni ìyá Wùmí ní? Agbá mélòó ni Wùmí ní?
Ẹ ṣeun, engineer.
Wọ́n ti fẹ́ púpọ̀.
Ẹ ṣeun sir.
Ẹ jọ, ẹ máa bẹ́ẹ̀ tó yín lọ, ẹ ṣeun gan.
Yes sir, ẹ ṣeun sir.
Ẹgbẹ́ bàbá Mohbad ò bóró mọ́ wọn ọlọ́.
Tó ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́ o.
Ẹnjìníà Akínọlá Akínyìn o, adẹ kí ìyálòde QH Radio, akí ìyálòde QH Radio káàbọ̀, Mrs Ọmọwùmí Ògúnlẹ́yẹ, akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí akí Mrs Mariam Ajétúmọ̀bí láti California.
A kí wọn káàbọ̀.
Tó ẹ̀yin náà bá wa kí wọn.
Gbogbo wọn la kí.
Ẹ ti di pírẹsẹ́ńtà.
Bẹ́ẹ̀ ni o, Alájì, mo ṣe wá, mo ṣe ń bọ̀ ní Ghana náà, èmi náà máa gorí rédíò.
Ó yà tẹ́ bá tẹ́ máa ẹ tún kọrin.
Talent pọ̀ o.
Ẹ sì máa Ẹ sì máa Ẹ sì máa lùlù mi lọ́rọ̀ lọ yìí.
Nǹkan tó ṣàní mo wá ní ayé. Owó rọrùn Àmì mi ò wá mọ̀ lùlù, àṣẹ máa wó lù ní.
Ẹ máa kọrin, ẹ máa wọrí, a máa wólù fún yín. Balógun, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò sà.
Kò ní bàjẹ́ fún wa, ayé bọ̀wọ̀ mú kí yín o.
Ẹ káàbọ̀ sá o.
Ṣé ti jẹ́ sápálá àbá ṣé ti parí àtẹ̀pọ̀ tí yọ bí ọ̀lẹ̀.
Sápálá.
Àbọ̀ fún yín ò gbá ní ayé bọ̀bọ̀.
Sápálá yẹn ló sọ jù.
Bẹ́ẹ̀ ni o, mo máa rántí tá a máa lọ rà nu agolo kan báyìí tá a máa fọwọ́ ńlá jẹ. Agolo tó lè yá ẹ lọ́wọ́.
Aago tó lè yá àwọn ẹ ti gbà.
Àdúrà wa gbà.
Àmì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ọ̀ mo join program ni, but mo gbọ́ nǹkan tí Gbógunmi àti Kíní sọ nípa ọ̀rọ̀ dáàdì Mohbad, nípa ọ̀rọ̀ Mohbad ṣá.
Ẹ tó tiẹ̀ sọ.
Èmi àmúsọ náà tó ń sọ.
Ìtàn sọ náà ni pé bàbá Mohbad ní ó ya àwọn lẹ́nu pé látìgbà tí Mohbad ti kú, ẹnìkan kan nínú ẹbí Wùmí ò pé àwọn di bá a ṣe sọ̀rọ̀ yìí pé kàn tiẹ̀ báwọn kẹ́dùn.
Wọn ò ní pè wọ́n, wọn ò ní pè wọ́n. Ṣé rí Mohbad yẹn, àtìgbà tí ọ̀rọ̀ ẹ ti wí báyẹn ni, àtìgbà tí ìyá ẹ̀ àti ilẹ̀ ní àtọ̀dọ̀ àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ lọ́rọ̀ Mohbad ti wọ́ wa, especially ìyá tó bí, ìyá tó bí gangan ẹ̀, torí àwọn nǹkan kan àwọn wọ́n ti sọ àwọn àsọtẹ́lẹ̀ kan fún woman yẹn, àti sọ̀rọ̀ yìí náà tipẹ́tipẹ́. Kò sí bí ìyá ṣe lè máa jẹ obìnrin nílé ọkọ. Àwa sáà lélẹ́yìí, bàbá tiwa ò lówó o, ìyá tiwa ò lówó, ṣùgbọ́n alọ́lọ́run, ṣùgbọ́n àwọn ọmọ àdúpẹ́ ibi tá a wà lẹ́nìí. Ó ti yé ìwọ tó ti sọ àsọtẹ́lẹ̀ fún, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ fún ẹ, kò sí nǹkan tó lè máa ṣẹlẹ̀ sí ẹnu ilé ọkọ yẹn. Ìwọ farada, ìwọ farada, farada, torí ọmọ yẹn ni máa wo, torí àwọn ọmọ tó bí ni kó máa wò pé Ọlọ́run wòyà tí máa bọ́lọ̀ sọ́kọ̀ pé wòyà tó ń jẹ mí, Ọlọ́run dákun ọjà àwọn ọmọ mi kí wọ́n dàgbà, kí wọ́n yàn, kí wọ́n yanjú, kémi náà jèrè ọmọ yìí, kí n jèrè àwọn ọmọ yìí, torí wọn ní nǹkan wà. Ọlọ́run mọ, Ọlọ́run mọ ó rí inú òròde. Tẹ́nìkan bá ń sọ́fà kan lórí nǹkan kan tó dóòtọ́, wàhálà Ọlọ́run á fún á pin lérè létà ni adùn ní ó gbẹ̀yìn ewúro ẹ̀ wà á tilẹ̀ ní nǹkan yẹn ti wọ́ wá títí tí Mohbad fi dàgbà dé lẹ́fù tó dàgbà dé yẹn. Ó ti yín ṣe rí Mohbad fúnra ẹ̀, àwọn ogun alábàáṣe ọ̀tọ̀, ogun bí tó ti lọ fẹ́yàwó ọ̀tọ̀, ogun ọ̀rẹ́ tó pè lọ́rẹ̀ẹ́ ọ̀tọ̀, gbogbo ẹ̀ ṣáà yìí mọ́ra wọn fún bọ́ọ̀ yẹn. Ó ti yé yín.
Àgbọ́yé.
Ṣe rí dáàdì Mohbad mi lè sùúrù ń pọ̀ jù, sùúrù ń pọ̀ yẹn máa ń ní sùúrù náà ni. Wọ́n máa ń dé level kan tó pé tí wọ́n bá ti rí àwọn nǹkan kan tó fẹ́ máa jù yàn lọ, èèyàn ní àwọn onímọ̀ràn kan tó bá bọ́ lọ́rùn sọ báwọn èèyàn tó trust, tó believe kó trust náà sọ pé báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sọmọ mi, báyìí báyìí ló ń ṣẹlẹ̀ sí ọmọ mi, ẹjọ́ ìgbésẹ̀ wo mo lè gbé, ìgbésẹ̀ wo mo lè gbé, kó jẹ́ gbogbo nǹkan ló lè á jókòó tẹ́tẹ́rẹ́ sí. Ó ti eléyìí náà mo mọ̀ pé ẹ̀kọ́ tó ní fún àwọn náà, torí táwọn gan mọ̀ tẹ́lẹ̀, wọ́n ti mọ times 100 ẹ̀ sìn. Ẹ̀kọ́ ní fáwọn náà, ẹ̀kọ́ ní fáwọn náà tí ayé táwọn fight for justice yìí. Ó ti Ṣe rí àwọn family ìyàwó mi, wọn ò lè fà pé wọn, torí pé wọ́n mọ nǹkan tó ń plan sínú ayé ọmọ ẹbí.
Àgbọ́yé.
Ọlọ́wọ́ bọ́ ti ṣe máa ń sọ pé wọ́n rí sọ wọ́n plus mi sínú ayé Mohbad ni. Wọ́n ti rí ń bọ̀ ẹ́ tó, wọ́n dẹ̀ ti rí background ẹ̀ pé àwọn eléyìí kò sí bí táwọn bá jókòó sí wọn kò sí. Mo dẹ̀ máa ń sọ, ṣé gbogbo àwọn ọmọ tó máa ń ṣe aṣẹ́wó kiri ẹgbẹ́ títì yẹn tó máa láwọn ní godmother yẹn, ẹ bẹ̀rù wọn o, ẹ bẹ̀rù wọn. Ọlọ́run ojú sọ́mọ̀ mò ń wò ìta mo wáyé, Ọlọ́run tún ẹlẹ́rìí ní Ògbómọ̀ṣọ́ ní year 2003, ó ní girl kan, coursemate mi ni, wọ́n ń porúkọ ẹ̀ ní Débísí. Ó ti máa ń jáde, mi ṣáà máa ń pè bí gẹ̀ lélẹ̀ gbogbo tó máa kó oríṣi nǹkan wá, á kó àwọn àtọ́rẹ́ ẹ̀, á ti ṣe irun, á ṣe gbogbo aṣàfà wọn pé iṣẹ́ wo lọmọ yìí ṣe, ṣèbí student ni. Mo dẹ̀ mọ̀ fáwọn parent ẹ̀, oríjọ́ táwọn mọ́mí ẹ̀ wá sùn pé kò jẹ́ ń tán lówó bẹ́ẹ̀. Àṣé ó ṣe, ó ti lọ ṣe àwọn aṣẹ́wó, wọ́n lè kúrò ní Ògbómọ̀ṣọ́ kí wọ́n lọ sẹ́kọ̀ọ́, kí wọ́n lọ sàbújá. Ọjọ́ tẹ̀ exam bá fẹ́ tó wọn lọ máa wọ́n ti mọ bó ṣe máa ń bribe àwọn lecturer àwèrè yẹn. Ìwé wọn á bá wọn sùn, wá fún wọn lówó, wọ́n á ṣàwọ́ mark kan fún wọn. Tó máa ṣe project, lecturer lè bá wọn kọ project, ibi tí wọ́n máa ń tán ní owó tó máa ń fún wọn dé. Àdé ó wá di ọjọ́ kan, a wà ní motion ground, motion ground ní ọjọ́ yẹn. So ọmọ yẹn wá sọ fún ọ̀rẹ́ pé à bàbá aláyé tó wà lọ́wọ́ òun sìn báyìí, ṣé ọ̀rẹ́ yẹn ò mọ bí tí tó lè mú un lọ tó lè rí àfọ̀ṣẹ? Wọ́n máa ń gbé cash wá sóòtẹ́ tó máa ti lọ bá ni pé tó lè fóun ní àfọ̀ṣẹ tó máa fi bá sọ̀rọ̀, tó máa kàn gba gbowó ọwọ́ ẹ̀ tó máa dẹ́ ti dànù. Mo kàn yọ ọ̀rọ̀ yẹn gbọ́ ni. Mo fi Ọlọ́run sẹ́lẹ̀ rí, Wọ́n á wo ìjẹ ọmọ yẹn gbà yẹn. Àjọ ẹ̀rọ ayé ti bà. Mo wá dé padà sí hostel mi. Mo wá lọ bá Bíọ́lá, Bíọ́lá ìyàwó mi, torí school lájọ, school kan náà lájọ lọ. Mo wá lọ bá Bíọ́lá pé, ah, tó gbọ́ nǹkan tí gẹ́yìn sọ? Àwa sínú ìyàwó mi junior sì jẹ́sẹ̀ bí 2 years mo fi senior ẹ̀ school. Mo wá lọ bá, mo wá sọ fún pé ṣó gbọ́ nǹkan tí ó mọ gẹ́yìn? Ó ló ń mọ̀. Wọ́n ṣó gbọ́ nǹkan tó sọ? À, ó ní mi ò mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n kì í ṣe mọ̀ pé wọ́n ń gbé school, pàṣẹwó náà máa lọ ṣe. Wọ́n rò pé ó sọ̀rọ̀ yẹn débi pé ó ní àwọn lọ sílé babaláwo kan, bàbá yẹn ní káwọn mú pint àwọn wá, ọ́ndìs àwọn, káwọn kó wá, kóun fi bá wọn ṣe nǹkan, torí àwọn mágà tó máa lọ bá, tó máa gbó lọ, tó àwọn ọkùnrin tó fẹ́ máa bá yẹn wọn jẹ́. So kẹ́ má fọ̀rọ̀ ògùn yẹn lọ bẹ́ẹ̀. Ṣé irú àwọn ìyá Wùmí yẹn, tẹ́ bá wo ìwà ẹ except ti Wùmí náà, òwú tí agbọ̀n lọ mẹ́ràn ní tí ìyá ẹ̀ ṣe náà ni Wùmí náà ra wọlé. Ṣé ẹ̀dẹ̀ rí àwọn ọmọ olóṣù yẹn, kò sí tó ń jẹ́ love nínú ọkàn wọn. Wọn ò lè rí ọkùnrin sójú báyìí kí wọ́n láwọn fẹ́ love ẹ̀. Wọ́n prefer kí wọ́n bí ọmọ, kí wọ́n jẹ́ single mother. Wọ́n bá bí ọmọ méjì, wọ́n bá bí mẹ́ta, kí wọ́n máa dá tọ́. Wọ́n believe pé àwọn ò fẹ́ sí under control ọkùnrin kankan, lẹ́yìn kí wọ́n wá bí wọ́n ṣe bá tọkùnrin jẹ́, tí wọ́n á dẹ̀ gba tọwọ́ ẹ̀, tí wọ́n á kó mọ́ tiwọn, wọ́n á kọ́lé, wọ́n á ṣí ṣọ́ọ̀bù gbẹ̀ngbẹ̀, wọ́n lè to gold sọ́rùn. Iṣẹ́ tó máa ń ṣe nìyẹn. At the end of the day, ẹ wo àwọn àǹtí wọn náà tó ń pè ní kinní sẹpẹtẹ́rì, bí gbogbo wọn ṣe máa ń ṣe nìyẹn. Pé nìkan wàá pọ̀ bá Mohbad yẹn, wọn ò lè pè wọ́n torí nǹkan tó ń plot, wọn ò lè bá wọn kẹ́dùn láíláí. Ìyá Wùmí, bóyá ọjọ́ tí Mohbad kú, bóyá kú ọ̀la tí Mohbad ó kú, àbọ̀ kó ọjọ́ bíi mélòó kan ló travel lọ Amẹ́ríkà. Ṣé kò tí mọ tó fẹ́ ṣẹlẹ̀ ni? Ṣé kò tí mọ tó fẹ́ ṣẹlẹ̀ ni? Àní ìyá yẹn gangan sẹ́, ó yẹ kí wọ́n káwọn legal team yẹn, kí wọ́n jẹ́ kí wọ́n pè é wálé mọ́ pé next coroner inquest yìí, ọ̀rọ̀ máa kàn yá yẹn, ọ̀rọ̀ máa kàn yá yẹn tí wọ́n á fi ìwé pè é. Ó ti yẹ yín.
Àgbọ́yé.
Ṣé ọ̀rọ̀ Mohbad yẹn, àwọn parent ẹ̀, mi ò bú bàbá ẹ̀ o, torí bàbá náà gbìyànjú o, ṣùgbọ́n bó ṣe kú gbìyànjú, bàbá ló náwó, ìyá ló mọ́wọ́ tọ́jú. Ẹni tó ní ìyá láyé lọ́wọ́lọ́wọ́ báyìí, mi ò fi àwọn tí ò ní ìyá o, kó lọ́ fọ̀rọ̀ kẹ́ gbogbo wọn. Ẹni tó ní ìyá láyé lọ́wọ́lọ́wọ́ báyìí kò mọ iyì tọ́lọ́, kò mọ tọ́lọ́ ṣe fóun. Ìyá tó bá jẹ́ ìyá rẹ̀, ìyá alálùbáríkà ni o. Ìbáwọn ìyá kan wà tó pé wọ́n á rò pé nǹkan ló fẹ́ ṣe ọmọ yìí, wọ́n á dẹ̀ gbà kú ẹ̀kú. Ṣé bí Wizkid ṣe lówó tó, bí ó ṣe ní owó tó, ṣé kò ní owó tó fi lè tọ́jú ẹ̀, tó fi lè bẹ̀ Ọlọ́run tọ́lọ́run bá dé, ó ti dé nìyẹn. Bóyá nǹkan ló fẹ́ ṣe ọmọ ẹ̀, ìyá ìṣekú fún, who knows? Ó wà bẹ́ẹ̀ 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 náà láwọn abiyamọ lóríṣiríṣi tí wọ́n á ṣàdáàbò bọ́mọ wọn.
Àmín.
Àti rájì rẹ̀, ó ń dáàbò bọ́ ọmọ ẹ̀ tásà ń bá ń bọ̀. Tí a Mohbad mo rí rí irú woman ẹ̀ mo rí, mi ò rí irú woman ẹ̀ rí láyé mi. So kò ń ṣe ẹ̀bí wọn, wọ́n rí family wọn bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àmín,
Ọlọ́run kó wà pẹ̀lú gbogbo wa. Wọ́n ti rí wọn tó ló jẹ́ kí wọ́n get wọn bẹ́ẹ̀ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, ìyá oníjà bàbá yẹn lásán, bàbá yẹn mo rí bá kẹ́dùn.
Àmín.
Bàbá yẹn mo rí bá kẹ́dùn.
Ẹ ṣeun sir.
Wọ́n níwọ̀n gba tiwọn, wọ́n gbìyànjú tiwọn.
Yes, sir.
Àwọn mo rí bá kẹ́dùn. Bàbá àdúrà wa, Alájì, ẹ máa retí.
Hello ma.
Ẹ ti sẹ́yìn.
Ah, kí ni ìyá wa wà tún gbé wọlé lọ́sàn-án yìí? Ẹ̀yin, ṣe rí yèyé ọ̀kìn wa, oríṣiríṣi lẹ́sà máa ń gbé wọlé fún wa.
Bọ̀kọ̀ ní bá sọ pé ẹ ti sẹ́yìn, ẹ sọ pé bọ̀kọ̀.
Ẹ máa mọ̀ pé ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀lẹ́ ju bọ̀kú ẹ ti sẹ́yìn lọ́nìí.
Kò bọ̀kọ̀ mọ́ nísìnyí.
Alájì mi.
Ẹ ṣeun ma.
Adúmáadán mi.
Ẹ kẹfẹ́ gbé mọ́ra ní orí àdùfẹ́lẹ́kún padà bọ̀, àdùfẹ́lẹ́ bọ̀ wá kí.
Alájì, ẹ̀yẹ ìparí lẹ́rìí. Ìgbà tí mo ń wo èyí fáì, ọkọ mi láti wá sọ pé wo obìnrin yìí, Ọlọ́run má jẹ́ kí aláàjì kan wá mú ẹ, kó wá gbẹ̀ lọ́wọ́ mi. Mo ní ọ̀wọ́ aláàjì, mo ní ẹ̀wọ́n ni mo ṣe ń dán.
Lórí ń dẹ́ korokoro.
Honestly, ó ní ojú wo lé mi orí.
Ebi gbogbo èèyàn ló rórí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ ẹ ṣé aláàjì.
Ẹ ṣe mọ́ mi wá.
God bless you. Mo kí Haji Mighty, Haji Gbangba, Haji Canadian, Haji Dollars, Haji Pounds, bọ́nà náírà.
Ẹ ṣé ma. Ẹ káàbọ̀ ma. Ẹ ṣé ma. Yes ma.
Mo lè kí ọ̀hún Jíde Basala. Mo kí olórí láàfin, ọ̀kan náà èyí fún jowó, ìbàdí àrán, mo kí gbogbo wọn Mo kí wọn o.
Gbogbo lè kí ma. Gbogbo lè kí ma. Ẹ ṣé ma. Gbogbo lè kí ma.
In fact, ohun èyí máa ń dá mi lọ́rùn ni.
Ẹ ṣé ma.
Lágbára Olúwa, ohun yóò ní lọlẹ̀. Mo lè kí gbogbo àwọn tó wà behind the camera, ẹ ṣé gan, Alhaji.
Àmín, àmín, àmín. Yes ma. Yes ma.
God bless you. God bless you richly.
Àmín ma. Àmín ma.
Alhaji, ṣé nǹkan tẹ́ gbé wá fún wa? Tẹ́ ẹ bá máa ń rántí dáadáa, ṣe wọ́n pé a ti tweet ẹ̀ before ipe ǹjẹ́ màmá John Tente, àwọn family ẹ̀, ǹjẹ́ wọ́n tiẹ̀ pé bàbá ọlọ́ba àtọ́ láti gbà tí kìíní ti ṣẹlẹ̀? Wọn ò pè wọ́n. Even gan asọ́ débi bẹ́ẹ̀ni smaller bí bẹ́ẹ̀ni mọ́là bẹ́ẹ̀ni whatever.
Bella Shmurda.
Bella. Bella.
Bella mọ́là, wípé ǹjẹ́ ó tiẹ̀ ever dìde kó lọ sí ọ̀dọ̀ bàbá Ìmọ́lẹ̀?
Bàbá Ìmọ̀lẹ̀.
A lè tún sọ débi efolo tí ẹsẹ̀ dàbí ẹsẹ̀ ọ̀gà, tí ẹsẹ̀ dàbí ẹsẹ̀ ọ̀ṣàrà, ìyẹn bàbá màmá kí ló ń ṣe ń pè é, queen widow. Ṣé mo pa sọ́gbà yẹn náà wípé so gbogbo wọn, kò sí kankan nínú wọn tó lè dìde kó lè lọ sọ́dọ̀ bàbá Ìmọ́lẹ̀ níbi ìkíní ìjọba rántí aṣọ lórí platform yèmí rántí. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ́, Alhaji, it's a plan work. Ẹ̀rí tó mo dẹ̀ sọ fún mo ní ìmù gan kọ́lọ́n kó dáríjì ni àwọn Naira Marley gan tí ò sí nílé, because èmi ti lọ sí jury service nílùú yìí tó jẹ́ pé ẹni tí ó plan láti pààyàn yẹn, ó ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀, ó dẹ̀ travel out, ó dẹ̀ lọ sí Jamaica for good one year. Ó dẹ̀ ti plan ẹ̀hún tó máa pa ẹni yẹn. Lẹ́yìn ìgbà tó pa ẹni yẹn tó ṣe everything tán, after 6 months tó yẹ yín, wọ́n wá títí wọn ò rí. After one year lọ́sẹ̀ṣẹ̀ lọ gbé láti bíbá ẹ̀. Kò mọ̀ yí pé wọ́n ń dẹ́dẹ́ òun. Ó ti change look ẹ̀, ó ti change everything, but wọ́n tún gbé padà wá sílẹ̀ after one year. Òun ló dẹ̀ plan pé kàn pẹ́ nìyẹn. Ṣé mo sọ nígbà yẹn, mo ní bẹ́ẹ̀ yóò sí níbẹ̀, kò mí pé kò ti ṣiṣẹ́ sílẹ̀ pé nǹkan báyìí mo fẹ́ kẹ́ bá mi yá mọ́tò ẹ̀. So ìyá kí lórúkọ ìyá Adánilóró, ìyá John Tente, ìyá Ìkorò, ìyá Pay, ó ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó tó fly kúrò ní Nàìjíríà. Gbogbo wọn mọ plan tó ti ṣe sílẹ̀. Honestly, Alhaji, ẹ rí i pé tó bá jẹ́ pé àwọn detective wa ẹ, àwọn ọlọ́pàá wa ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ kárí kìí ṣe ìyá John Tente, ó ti ṣe gbogbo iṣẹ́ sílẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá, ẹ rí i pé wọ́n ti wá gbogbo wọn síta. Wọ́n ti plan gbogbo kíní ẹ̀ sílẹ̀ tí gbogbo wọn tó fly kúrò ní Nàìjíríà. Ẹ lọ wo date tó kúrò ní Nàìjíríà náà, ẹ lọ wo date tó gbogbo wọn. It's a plan work, Alhaji. Wọ́n plan bó ṣe máa pa ọmọ yẹn ni. Ok, ẹ sọ fún mi, Alhaji, ṣé ò tó lọ ẹjọ́, ṣé wà nínú poster? Torí èmi jókòó, mo wò pé usually táwọn èèyàn bá fẹ́ ṣe orúkọ báyẹn, á wà lára poster kó tó wá ṣe. Ṣé ò tí ìmọ̀lẹ̀ lọ, ṣé wà lára poster àbí ẹ̀nà ó kò rush ẹ̀ ní pé ó pe o, wọ́n kò sọ fún mi within few days pé ó máa jọ́ àwọn tó máa wá pè? Because wọ́n kò ti plan ní àbẹ́ á ti wà ní poster láti máa lẹ̀ káàkiri, gbogbo èèyàn á ti mọ̀ pé yes, Ìmọ́lẹ̀ is coming to perform. But èmi ò rí nínú poster. Bóyá mi dẹ̀ correct ni o, bóyá torí pé mi ì sí Nàìjíríà ní, Alhaji. It's a plan of how them knows everything that happened to Ìmọ́lẹ̀. Lọ́dà ṣe ń pariwo láti jọ yìí pé ẹjọ́ ṣẹpẹtẹ́rì ẹ ṣẹpẹtẹ́rì tó jẹ́ pé gbogbo ojú ayé àkókò máa bá tèèyàn jẹ́. Ó yẹ kó pè, ó yẹ kó pe Cubana Priest or whatever. Tó bá jẹ́ pé ọmọ ìlú ẹ̀ lọ́pa bí bó ṣe pa Ìmọ́lẹ̀ ní, ṣé ẹ fi pé bóyá wọn ò ní ṣe nǹkan sí up to today? Ń ṣe gbogbo wọn ń jẹun, tó ń jẹun kiri, tó ń lọ sí Amẹ́ríkà, tó ń lọ sí UK láti wá ṣe performing pẹ̀lú Davido. Gbogbo àwọn èèyàn ló yẹ kó ti pè. So Alhaji, wípé àwọn èèyàn ìpínlẹ̀ wọn ò pé bàbá Ìmọ́lẹ̀, is a plan work. Ẹ ti di pé Ṣẹpẹtẹrì àti gbogbo wọn àti the wicked widow John Tente kò wọ́n láti lé eré. Wọ́n ti fi ṣépè ọmọ tó yẹ kí ìyẹn ti fi kó ti flush ẹ̀dá nígbà tó wà ní kékeré ni, but owó ìyá lọ, owó ìyá gbọ́dọ̀ mọ́ wọn. So Alhaji, ẹ má yẹ ká dúró lọ lórí yẹn. Ó ti fojú hàn ipe ìka family ìka wọn ti jáde. Family ìka, ẹ rí i pé eléyìí tó pé ní olórí fóònù yẹn títí ẹ ti bàjẹ́ yẹn, tó bá yá sí àti máa bú kí lórúkọ máàmì tí ìjàgbára tó fẹ́ lọ ṣe protest, kí lórúkọ máàmì yẹn náà?
Yomi Fabiyi.
Tó fẹ́ ṣe protest wọn, kí ẹ sọ, ẹ máa wọ ẹ fún ní 3 days, ó máa tún bẹ̀rẹ̀ sí ní bú yẹn náà. Ó máa tún gbogbo àwọn tó bá gbé nǹkan rẹ̀ dání, ó máa bẹ̀rẹ̀ sí ní bú wọn, máa ṣépè wọn ni.
Ẹ rí, ẹ máa ṣọ́ nǹkan tí mo sọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ pé abiyamọ lòun, abiyamọ òfowó, abiyagbá ni. Ẹni tí ò bá sí nídìí nǹkan rẹ̀ ẹ, abiyagbá ni. Òun náà dẹ̀ bímọ tiẹ̀, á dẹ̀ bá níwájú. Máa bọ̀, máa jó lọ, máa jó lọ, wàá bọ́ lọ́hùn níwájú. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe kúpa ìmọ́lẹ̀, tẹ́ sì pẹ́ lè lọ scot free, ẹ̀ lè lọ scot free. So Aláàjì, ẹ jẹ́ kí n fi platform náà fẹ́ lómi. Àwọn family John Tenten, àwọn family òróòro, gbogbo wọn, kò sí kọ̀ọ̀kan nínú wọn tó máa sùn rí. I'm sorry to say.
Ẹ ṣe mọ́.
Nǹkan tó bá yẹ kó máa sùn rí, ó yẹ kó wọ́n ti contact bàbá ìmọ́lẹ̀ from the beginning pé, "Ah, bàbá lọ́ba, ọba yín dárò, kí ni a lè ṣe táwọn náà join pẹ̀lú ìjàngbara yìí lájà láti rí justice?" Kò sí kọ̀ọ̀kan nínú wọn tó dìde. Ẹ̀sìn wọn lẹ̀, Ọlọ́run àmú wọn.
Ẹ ṣé.
Aláàjì, mi ò bóyá get message mi, nǹkan tí mo send.
Bẹ́ẹ̀ ni, ṣé fún Prime Boy?
Ẹni tí fún Prime Boy.
Bẹ́ẹ̀ni.
Torí mi.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ
Tó bá tiẹ̀ fi máa di lọ́la gan-an, tó bá fi máa di bóyá lọ́la, a máa tètè hand over ilé lọ́wọ́.
Ok, ẹ ṣe gan, God bless you. Mo kí gbogbo lé o, gbogbo àwọn grandma gbọ́n tó dáwó lágbára Olúwa, ẹ ní mọ ìkóró, ẹ ní mọ ìkóró.
Àmín o.
Ọlọ́run àti ìgbìyànjú gbogbo aládé o, lágbára Olúwa.
Àmín o.
Ẹ ṣe, God bless you.
Ẹ ṣé, mummy.
Ẹ máa bẹ tó bọ̀. Bye bye.
Now, ẹ jẹ́ ká fi yòókù sí abala kejì. Ẹ jẹ́ ká dá dúró báyìí náà lábala àkọ́kọ́. Ìdí abá ni pé abala kejì yẹn, wákàtí kan la máa lò ká tó padà. Àwa náà máa lọ ṣẹ́wò, a máa ṣẹ́wò mímu.
Omi ni.
Ká sinmi.
Omi.
Káwa náà ó sinmi. So wákàtí kan sísìn, a máa padà wá sórí ètò kí a lè lọ gbáradì tó ayé gbẹ̀gbẹ̀. Ẹ jẹ́ àlọ́.
Látàpá bí akí gbogbo wa pátápátá o, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa tájọ bẹ̀rẹ̀ ètò, ẹ̀yin tájọ bá débi tá a bá dé yìí, ẹ̀yin tí a bá wa dá sí, ẹ̀yin tí ẹ pè wọlé, àtẹ̀yin tí ẹ ráyè pè wọlé, àtẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní gbogbo àtúnyẹ pé èèyàn kì í pè wọlé pátápátá la kí pé ẹ ṣé o. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé, èmi tí ń tòótọ́ Bímbọ́ Ọlágbájú lórúkọ tèmi. Látàpá bí àmàkíwá pé eré o, eré kàbìtì.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Lágbára Ọlọ́run, á tún pàdé láìpẹ́.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.